Mo fi adé ìfẹ́ lé ẹ lọ́wọ́. Olúwa, bá mi lànà rẹ fún. Olúwa, lànà rẹ fún. Olúwa, lànà rẹ fún. Olúwa, lànà rẹ fún. Ẹ jẹ́ kó bá lànà pàdé. Olúwa, Olúwa, bá mi ṣàánú ọkọ mi. Olúwa, ṣàánú ọkọ mi. Ẹ jẹ́ kó bójú rere Ọlọ́run pàdé. Ẹ jẹ́ kó bójú rere Ọlọ́run pàdé.
Jésù Kristi Olúwa wa.
Ọlọ́run alágbára.
Àmọ́ tó bá di ọwọ́ ìrọ̀lẹ́ tó pàdé ní ọ̀yà ní àwọn ọ̀rọ̀ kan fẹ́ bá Ọlọ́run á wà pẹ̀lú.
Àánú rẹ̀ kò mà ní pẹ̀kun o, òtítọ́ rẹ̀ láyé wa ò ṣe.
Jésù Kristi Olúwa wa.
Gbọ́ Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àmín lórúkọ Jésù. Sista Adérìsọ́lá, Olúwa ti gbọ́ àdúrà yín.
Ẹ ṣeun.
Elédùmarè tó ń ṣe nǹkan náà ayé á ṣe ní àṣepé.
Àmín Jésù.
Àmọ́ bí èmi náà ṣe ń bá yín fi ọkàn gba àdúrà lọ, Ọlọ́run fi àwọn nǹkan kan yé mi nínú àdúrà mi.
Kábíyèsí Ọlọ́run.
Ṣé ẹ rí ọkọ yín? Ọlọ́run fi hàn mí pé iṣẹ́ oníṣẹ́ ni wọ́n ń ṣe.
Hallelujah, hallelujah, hallelujah.
Hallelujah, praise the Lord, praise the Lord, praise the Lord. Ṣé wàá rí i gẹ́gẹ́ bí tó jẹ́ pé bí wọ́n ṣe tóbi tó, iṣẹ́ tó yẹ kí wọ́n ṣe ó kéré sí wọn gan. Àmọ́ tí wọ́n bá ṣiṣẹ́ yẹn, Ọlọ́run tó ń dábìrà á dábìrà nú ayé wọn.
Olúwa ẹ ṣeun. Ẹ wo, Ọlọ́run fi ìṣípayá yẹn wọn èmi náà.
Praise the Lord.
Ó kàn jẹ́ wípé kò yé mi ni.
Màá ṣàlàyé fún yín nípa ọ̀rọ̀ iṣẹ́ tí mò ń sọ. Àmọ́ ẹ má jẹ́ kí wọ́n ríra wọn wípé ipò tí mo ní, ìwé tí mo kà, ṣé irú iṣẹ́ báyìí ló yẹ kí n ṣe? Tí wọ́n bá fi lè ṣe é, Ọlọ́run á gbọ̀nà àyà nínú ayé wọn. Iṣẹ́ bí iṣẹ́ awakọ̀, kó máa wa ọkọ̀, kó máa kérò láti ìlú kan sí ìlú kejì. Tí wọ́n bá lè ṣe, Ọlọ́run kó tó di oṣù 3 sí oṣù 6, Ọlọ́run á jẹ́rìí agbára nínú ayé wọn. Bẹ́ẹ̀ ni Ọlọ́run wí.
Wípé kí Adé ìfẹ́ kó rẹra ẹ̀ ńlẹ̀ pátápátá.
Pátápátá, kó mọ̀ sọ pé level tí mo wà yìí, bó ṣe rí bó ṣe rí lélẹ̀, kí wọ́n rẹra wọn lẹ̀, Ọlọ́run á sì bù jáde nínú ayé wọn lágbára Kristi. Torí pé ègbé ni fẹ́ni tá a sọ fún tí kò jẹ́ o. Sista Adérìsọ́lá, Ọlọ́run á wà pẹ̀lú yín o. Tẹ́ bá sì ti délé, ẹ bá mi kí Bro Adéìfẹ́ náà, Ọlọ́run á dúró tì yín.
Àmín, àmín, àmín.
Jésù Kristi Olúwa tó lùgbàlà wa. Ẹ má wàá gbàgbé níjọ́ Sátọ̀dé àwọn ìpàdé tá a ní.
Ló gbé gbà ẹni ayé fẹ́ ilé ayé mi.
Ọlọ́run á wà pẹ̀lú.
Ká lè máa yìn ọ́. Jésù Kristi Olúwa wa. Àmín. Adé mi, kí lẹ wá ṣe ní táìmù yìí? Ṣé kò sí? Hallelujah, hallelujah, hallelujah. Olúwa mà ṣeun o, nítorí ká ti kọ́ wípé ọ̀rọ̀ rẹ kan kì yóò lọ láìṣẹ. Ah, Adé mi.
Nísòro, ṣé o ò rí pé sack letter náà fún mi?
Adé mi, èmi náà mọ̀ wípé ẹ máa máa wò mí bí ẹni tó ní àrùn ọpọlọ. Kò rí bẹ́ẹ̀. Ṣé rí ní ìyẹ̀ ìpàgọ́ àdúrà tí mo wà láti ìjẹta, ìṣípayá kan jáde ńbẹ̀. Ṣé rí èsì ìṣípayá náà òun lélẹ̀. Olúwa ò ṣe o. Wọ́n ní wípé iṣẹ́ tẹ̀ ń ṣe, wọ́n ní kò ṣiṣẹ́ yín rárá. Àpẹẹrẹ wípé àdúrà ti gbà, òun ni sack letter yìí o.
So àwọn daddy yín fẹ́ kán sack mi kúrò níbi iṣẹ́.
Adé mi, ìyá èdè farabalẹ̀ kẹ́ gbọ́ nǹkan tí mò ń sọ. Kí mo ṣe ń sọ, wọ́n níṣẹ́ yẹn, wọ́n ní kò ń ṣọ̀nà yín o. Wọ́n ní iṣẹ́ tẹ́ máa ṣe. Wọ́n ní iṣẹ́ yẹn, wọ́n ní ẹ gbọ́dọ̀ rẹra yín sílẹ̀. Wọ́n ní kò ń ṣiṣẹ́ à ń wọ kóòtù, à ń wọ súùtù. Wípé tẹ́ bá dẹ̀ ṣiṣẹ́ yẹn, wọ́n náà máa bẹ̀rẹ̀ sí là fún wa. Wọ́n ní tó jẹ́ pé àwọn èèyàn gan máa rò pé bóyá aṣẹ́ṣó ni. Mo wá bí wọ́n, mo ní kó tún bá mi fi àdúrà jagun kí n lè mọ irú iṣẹ́ tó jẹ́. Ìgbà tí wọ́n máa sọ, wọ́n ní wípé tẹ́ bá lè máa ṣe bí àgbàwá ọkọ̀, tẹ́ máa gbèrò láti ibì kan sí ibì kan, wọ́n ní bẹ́ẹ̀ lóore yín wà. Wọ́n ní kódà wọ́n ní tẹ́ bá lè ṣe, wọ́n ní pé oore t'Ọlọ́run máa ṣe fún wa, báwọn èèyàn gan wọ́n máa sọ̀rọ̀ wa lẹ́yìn pé bóyá a ti ṣẹ́ṣó ni. Ah!
Èmi, taxi driver. O mọ qualification mi. I'm a chartered accountant.
Mo mọ̀.
Kí n máa wá lọ ṣàgbàwọ̀ ọkọ̀ káàkiri.
Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, kò ń ṣe èèyàn.
Sórí, mo ṣe mọ̀dí téèyàn ṣe gbọ́dọ̀ máa fẹ́ ẹni tó kàwé dáadáa bíi tiẹ̀ ni. Sórí, ó dàbí pé ará oko tó jẹ́ yẹn, ó ti fẹ́ máa disturb ẹ.
Ìwọ wàá mọ̀ ju pásítọ̀ sọ pé pásítọ̀ sọ pé lọ. Kí ló ń ṣe ẹ́ gan-an?
Pásítọ̀ kan ló sọ, Ọlọ́run ló sọ.
Ọlọ́run ló sọ.
Bẹ́ẹ̀.
O gbọ́ fúnra rẹ̀ tọ́lọ́run sọ sí ẹ létí tó ní ó yá sọ fọ́kọ ẹ o kó lọ máa wa taxi o kó kúrò lọ́fíìsì. Tọ́lọ́run tiẹ̀ bá wá sọ ọdún ẹ̀ pé kọ́kọ́ ẹ tó jẹ́ chartered accountant kó lọ máa wa taxi, ṣó yẹ kí wọ́n lè jẹ́rú iṣẹ́ bẹ́ẹ̀ fún mi?
Ẹ má bínú.
In fact, well, ọ̀rọ̀ ẹ kò yà mí lẹ́nu ná, sincerely.
Adé mi, Adé mi, Adé mi.
Ṣe gbẹ́ o, kiri bá ti ṣe. Kiri bá ti ṣe. Kànga orísun, orísun ayọ̀ mi.
Adérìnsọ́lá, Adérìntínúọlá, aya rere lọ́ọ̀dẹ̀ ọkọ. Wo Adéìfẹ́ ọkọ mi, ìyàwó rere lọ́lọ́run fún ẹ.
Mami.
Ìyàwó tó nífẹ̀ẹ́ ọkọ, tó tún wá jẹ́ pé bí ọkọ ṣe máa ní ìlọsíwájú ló máa fi ojoojúmọ́ ayé tiẹ̀ wá. Aya rere lọ́ọ̀dẹ̀ ọkọ. Wo Adéìfẹ́ ọkọ,
Mami.
sórí ìyàwó tó fẹ́ yìí, ìyàwó tó fẹ́ ìlọsíwájú fún ẹni, ìyàwó tó fẹ́ fẹ́ ire òun ni. Sórí nǹkan tó bẹ̀ sọ yìí, mo ti gbọ́ nígbà tí mo wà ní kékeré.
Ṣe gbẹ́ o, kiri bá ti ṣe. Kiri bá ti ṣe. Kànga orísun, orísun ayọ̀ mi. Kó somi fún mi dalẹ̀, kó somi dúdú fún mi. Kànga orísun, orísun ayọ̀ mi. Ó má ṣe gbẹ́.
Ìkọkà yá yóò dá mi lóhùn.
Àǹtí mi, Ọlọ́run rán mi sí arábìnrin yìí.
Bọ̀dá àrínà, à ń gbọ́.
Arábìnrin, oyún tó wà nínú yín yìí, ọkùnrin ni ẹ máa fi bí. Tọ́mọ náà bá dàgbà tán, tó tó fẹ́ yàwó, ìyàwó tó kéré sí nípò, òun ni kó fẹ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé bó tilẹ̀ wù kọ́mọ náà kàwé tó, iṣẹ́ ẹ̀gbin tọ́mọ aráyé máa fi wọ̀ sí lọ, òun ni kó ṣe. Ìgbọràn ó sàn ju ẹbọ rírú lọ.
Ẹ wá jẹ́ fún ọ lówó.
Èmi ò ní ìdówó yín.
Dúró.
Arábìnrin, gbogbo nǹkan tí ọmọ yìí sọ fún yín pátápátá ni kẹ́ ẹ gbọ́ kí ẹ sì mú lò. Àti wípé ìgbọràn ó sàn jẹbọ rírú lọ.
Ṣe gbẹ́ o, kiri bá ti ṣe. Kiri bá ti ṣe. Kànga orísun, orísun ayọ̀ mi.
Ìgbọràn ó sàn ju ẹbọ rírú lọ.
Kó somi fún mi dalẹ̀, kó somi dúdú fún mi. Kànga orísun, orísun ayọ̀ mi.
Ẹ mọ irú eléyìí, kí ló dé tẹ́ wá sọ fún mi?
Ó má ṣe gbẹ́.
Tẹ́ wá dáàmú, tẹ́ jíṣẹ́ jìyà, tẹ́ rán mi lọ sí school débi pé mo tún chartered as an accountant.
Ọkọ mi, mi lè sọ fún ẹ. Ìwọ̀nba irú ìyàwó tó lè fẹ́ tí mo lè sọ fún ẹ ni mo ti sọ fún ẹ. Àti wípé Adéìfẹ́, tí n bá sọ fún ẹ nígbà yẹn, ó ṣeéṣe kó yarí mọ́ mi lọ́wọ́ pé ìwọ kò ní lọ sí school, pé kò sí nǹkan tó ń jọ́rọ̀ gbé inú ọ̀rọ̀ ẹ̀. Torí mo mọ̀ wípé ìwé àti iṣẹ́ méjèèjì jọ ń ṣiṣẹ́ papọ̀ mọ́ra wọn ni. Ìyẹn ni mo ṣe sọ ìkìdá ti ìyàwó fún ẹ. Ìyẹn ni mo ṣe sọ fún ẹ wípé nígbàkigbà tó bá ti yá tó fẹ́ fẹ́ yàwó, ìyàwó tó bá kéré sí ẹ, ò ní kó fẹ́.
Mami,
Ọkọ mi,
ó ṣe wá jẹ́ pé iṣẹ́ taxi driver lásán lásán ni wọ́n ní mo gbọ́dọ̀ lọ ṣe. I'm a chartered accountant. Iṣẹ́ taxi driver lásán lásán, màmí.
taxi driver kò síṣẹ́ tó kéré o, torí pé iṣẹ́ níṣẹ́ ń jẹ́.
Màmí, iṣẹ́ níṣẹ́ ń jẹ́.
Kíre gbogbo tọ̀ mí wá, ìdẹni ayé fẹ́, kí má ṣe jìyà o. Orísun, orísun ayọ̀ mi, ó má ṣe gbẹ́ o, kiri bá ti ṣe. Kànga orísun,
Ẹ̀rí tí ìrànlẹ́ lẹ́yìn ò ní sọ̀rọ̀ ẹ̀ tọwọ́ bọ̀yàn lẹ́nu sáà ni. Sórí ṣé ìwé tí mo ṣe photocopy rẹ̀ sí fún ọ, tí mo ṣe photocopy rẹ̀ sínú ọkọ̀ yìí fún ọkọ̀ yìí?
Òun náà ni ẹ wo, wọ́n sọ pé kò pé ni.
Ọ̀yá wa kà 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 wò ó ti rí ìwé tí mo ṣe photocopy rẹ̀ tí mo ṣe sínú ọkọ̀ yìí rẹ̀, original rẹ̀ rẹ̀ o. Sọ̀rọ̀ mi yọ, ọ̀yá kà á kà á ọkà.
Ó pé bọ̀, wọn ọlọ́pàá yẹn ló sọ pé kò pé bàbá aláyé.
Àwọn ọlọ́pàá sọ pé kò pé.
Ọlọ́pàá sọ pé kò pé ìdí ẹnu tí wọ́n fi disturb ẹ látàárọ̀ tí wọ́n jẹ́ kó ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni bàbá.
Wọ́n tún disturb ẹ lánàá náà bẹ́ẹ̀. Ọ̀dà bẹ́ẹ̀, mo ti gẹ́ẹ̀tì wọ, ọ̀rẹ́ ti yé mi. Gẹ́ẹ̀tì ẹ̀, mo ti gẹ́ẹ̀tì ẹ̀, mo ti gẹ́ẹ̀tì ẹ̀, kówè fún mi. Ìwé lé mi lọ. Tó dá ńgbà tí. Bàbá ẹ̀ ló lọkọ̀ ni.
Àlàyé.
Kó yẹ kó fún mi. Mo bá tiẹ̀ lọ.
Ọmọ wà nílé, ìyàwó wà nílé, aláyé.
Ẹgbẹ́ àtọmọ wa wà nílé, tíyàwó wà nílé mi, mo fẹ́ wọn fún ọ ni, àbí mi mo bímọ fún ọ ni, àbójà wèrè ni. Kí ni tèmi pẹ̀lú ọmọ wà nílé, ìyàwó wà nílé, kó wọn wálé ọ̀dọ̀ mi gbà náà. Dáadáa ò sì sórí tó ti tó bá ń gbọ́, ó di wá pé òjò dá láàrin ìwọ àtọkọ yìí, ó ti di wá pé sọ ti yọ. Mọ̀jẹ̀ rí ọ níwájú ilé ọ̀dọ̀ mi mọ́ o, mọ̀jẹ̀ rí ọ níwájú ilé ọ̀dọ̀ mi. Mi lè pariwo o, olówó yìí pariwo o, mi lè pariwo o. Sórí kẹ́ ẹ tó sọ mí dolórí burúkú, èmi á lé yín síwájú, ẹ bá ti yín lọ. Bó ṣe ń wò mí yìí, èmi náà ṣiṣẹ́ rówó ni o, ìbówó ńlé o. Bẹ́ẹ̀ ni ìsìrẹ́ ni yá mi lówó, mo ṣe wàhálà, mo ṣe wàhálà báyìí kí n tó rówó ni. Rádaràda ò sì tọ́ máa ń wọ́n ṣe, wọ́n mọ̀ ṣe bí ẹni tí ó jẹ́ pé èèyàn gidi ni wọ́n. Bàbá tí wá fún wọn ṣe tán, wọ́n mọ̀ ṣe rádaràda káàkiri bí wèrè, ẹ̀yà wèrè.
Aláyé, ẹ má bínú. Aláyé, ẹ má bínú. Aláyé sà.
Ó yá, kí ọkọ̀ dà fún mi, kí ọmọ tó mi. Bá mú kọ́kọ́rọ́ ọkọ̀ fún mi, kọ́kọ́rọ́ ọkọ̀ fún mi, kọ́kọ́rọ́ fún mi, kọ́kọ́rọ́ lẹ́bẹ̀ẹ́ lọ fílẹ̀ lọ. Rádaràda jọ sọ́wọ́n kò lè ti jẹ tán sá.
Ẹ má bínú, ẹ má bínú sá. Ọlá tí náà ni gbogbo wa fi ń mì. Ẹ má bínú sá.
Olùbẹ̀bẹ̀ of Nigeria, ẹnu tiẹ̀ tọrọ ìwọlé bẹ̀bẹ̀, òjò òsín tiẹ̀ náà ó kù sí dẹ̀dẹ̀. Ọjọ́ ẹlẹ́yà ẹ̀ kọlà, tọrọ mi yọ, ọjọ́ ẹlẹ́yà ó kọlà. Ta ló ń bá bẹ̀bẹ̀? Torí mi ò réyàn kankan bímọ, ẹni tó wà níbi ti lọ, ó ti yọ. Olùbẹ̀bẹ̀ of Nigeria, ọpọlọ ẹ̀ ti lọ. Ṣé o rò pé ìwà tiẹ̀ ó yàtọ̀ sí tiẹ̀ náà ni? Ọjọ́ báwo ni jàre, ọmọ alálùbáríkà, báwo ni?
Ẹ sà.
Ààrẹ ọlá náà, kí ló ṣẹlẹ̀?
Ó pẹ́ kí n tó ṣe tán lánàá. Ìgbà tí mo wá pé kí n wá, mo rò pé ẹ ti máa sùn. Mo wá pé kí n tó bẹ̀rẹ̀ iṣẹ́ láàárọ̀ yìí. Mo park sí junction, àwọn èrò wà nínú mọ́tò.
Èrò wà nù mọ́tò rẹ̀ lúwo tànà, ọmọ alálùbáríkà,
Bẹ́ẹ̀ ni, mo wá pé kí n kúkú wá fún yín lówó.
Ayé mi adẹ́rẹ́, mi ò ní ṣẹ́rú ayé.
òkú òní pẹ̀jẹ̀ o.
Òkìkí mi akàn sílẹ̀. Kárí ayé, ayé ò ní tẹ̀yìn gbẹ́rù mi o. Láyé tí mo wà yìí, ayé ò ní tẹ̀yìn gbẹ́rù mi o. Aṣoríire. Màrí bá ti ṣe. Ẹlẹ́dàá mi, máa ló gbé gbà, máa dẹni ayé fẹ́.
Ṣé kò sí?
Jókòó.
Ọkọ mi. Ṣebí oúnjẹ ìwọ ò sọ pé ebi ń pa yín dẹ̀ lọ ṣe oúnjẹ pàtí ìdẹ̀ máa dé ibí báyìí, ojú tí mo rí yẹn ó jọ pé nǹkan kan ṣe yín. Kò yẹ kí n tún bá yín ní irú ipò tí mo bá yín yìí mọ́.
Ìyàwó mi, sórí problem yẹn kò tiẹ̀ ń ṣe tí mọ́tò tán ní kí n máa gbà wá. Ṣùgbọ́n number one, à ń gba mọ́tò wa kò ń ṣe nǹkan tí mo ṣe rí. And again, níbo mo ti fẹ́ rí mọ́tò tí mo fẹ́ máa gbà wá? Ta ni mo mọ̀ tó ń ṣiṣẹ́ mọ́tò tí mo fẹ́ gba mọ́tò wá? Mi ò mẹ́ni kankan.
Ìgbà tí èmi náà ti gbọ́rọ̀ yẹn náà ni mo ti ń rò ó, mo rò sọ́tùn, mo rò sósì pé bó la fẹ́ lọ. Láì ṣe pé bóyá a ti kówó kan sí báǹkì tá a fẹ́ sọ pé a fẹ́ lọ fi ra mọ́tò.
Of course.
Mo wá rò títí tí mo rò dé ọ̀dọ̀ bàbá aládùúgbò mi, ṣèbí ẹ rántí ẹ̀?
Èwo?
Bàbá aládùúgbò mi tó ń gbé ní àdúgbò wa níbí báyìí, tó máa ń, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kúkúrú yẹn tó kọlà.
Ṣé àwọn kó máa ń gbé mọ́tò fún àwọn èèyàn kan máa lọ wà, kó máa deliver fún.
Mi ò fẹ́ ní kankan bá bàbá yẹn ṣe. Bàbá yẹn wà sọ́ọ̀sì gan-an. Ṣé bóun náà lóun àti tenant ẹ̀ wọ́n nara wọn jọ sí wọ́n gbéra wọn lọ police station.
Ẹ wo bí, Adé mi, mi ò fẹ́ kí ẹ ronú lọ síbẹ̀ yẹn o. Kò ṣà ṣe pé bóyá a ti lówó kan níbí kan. Opportunity tá dẹ̀ ṣì ní for now lélẹ̀ yìí, ẹ ṣe jẹ́ ká grab ẹ̀ because mo ti bá bàbá yẹn gan sọ, ó dẹ̀ ti ní kò sí wàhálà pé tẹ́ bá lè ṣe. Ibi tẹ́ bá ti ń ṣe náà ẹ máa rí nǹkan kan dá ẹ̀mí náà kẹ̀dẹ̀ rè tọ́lọ́run bá ṣe tówó bá wà, a lè tún wó jọ, a lè ra mọ́tò tiwa. Ibi kan ṣà lèèyàn ti máa bẹ̀rẹ̀.
Tí bá a sọ.
Bẹ́ẹ̀ ni, mo ti bá wọn sọ.
Tó bá jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn, I'll do it.
Ẹ ṣé, ẹ ṣé,
But èmi àti bàbá yẹn mi fẹ́ ká jọ ní kankan papọ̀.
ẹ ṣé gan. Óyá, óyá, tó bá jẹ́ bẹ́ẹ̀ wá lọ jẹun, kó oúnjẹ yẹn tó tutù. Óyá, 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 ẹ jẹ́ á lọ jẹun. Kó oúnjẹ yẹn tó tutù.
All right.
Ó yẹ smile.
Gbà máa dẹni ayé fẹ́.
Àbí wo ni?
Ilé ayé mi, mi ò ní mọ̀ sí ọ.
Wá wò, wá wò lọ lẹ́yìn ibi tó ti hàn fún wò, mọ wò yípo lọ báyìí, mọ wò, mo mọ tí mo ń ṣe tí mo fi fi hàn o. Ọmọ ìdáná ọmọ lè tán ni o. Orí ó tó à ń bì náà, ọjọ́ ọ̀nà méjì nọ́mbà ìwálẹ̀ ní ọwọ́ ẹ̀yìn báyìí, kò jẹ́ bó ṣe jẹ́ gbogbo ẹ̀, gbogbo bó ṣe wà, bó ṣe rí gangan, gbogbo ẹ̀ ni mo mọ̀ o.
Tẹ bá start ẹ̀ lẹ́ẹ̀kan, tí wọ́n bá start, tí wọ́n bá sáná sí lẹ́ẹ̀kejì, ó gbọ́dọ̀ start.
Ẹ wò ó, gbélé tẹkùn ṣe ó ti yé mi. Òun náà dẹ̀ ń ṣe ẹni tó máa ń wa rọ́ọ̀fù.
Ọlọ́run níjà dáràn o.
Kò sí wàhálà.
Ọlá ti ẹni tí bẹ́ẹ̀ lẹ̀ yìí o, ẹni tẹ́mi ò bá mọ̀, tẹ́mi ò bá rọ́wọ́ rẹ̀ rí, èmi gbọ́kọ̀ mi fún o, pé wọ́n lọ sọ mí di òǹgbèsè o.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé, Ọlọ́run á pọ́n ẹ̀yin náà lé.
Bó ṣe jẹ́nu ẹni ọ̀hún wá dàbá ìta kan á dúró dúró kalẹ̀.
Ó ń bọ̀ ọgbà tí mo fi wà nílé, òun múra lọ́wọ́ ni mo ní kémi bàtẹ́ pé fẹ́ jáde pé kí n tètè jẹ́ kí n pè.
Bóyá kó pè kó pè kó pè kó pè kó pè.
Èmi rèé, mo ti dẹ́yìn ẹ̀, mo ti dẹ́yìn ẹ̀. Mo ti dẹ́yìn. Àìkàsán sir.
Ẹ lẹ́ o, sẹ́ni tí ẹ̀ ń sọ ni
Bẹ́ẹ̀ni, ẹ ọkọ mi nìyẹn.
àwọn ò lè rí sẹ́ńbì. Bó ni wọ́n ṣe fẹ́ rí sẹ́ńbì? Ẹgbẹ́ tó fẹ́ ṣiṣẹ́ dráìfà tí wọ́n múra báyìí láì ṣe court clerk. Irú ìmúra wo náà wá mú yìí? Irú ìmúra báyìí, tó bá múra báyìí, tó lo táì, tó wọ kóòtù, tó wọ táì, ẹ mọ̀ pé báǹkì nírú wọn ti ń ṣe, àbí kó jẹ́ pé wọ́n jọ àwọn sẹ́kítírì tí wọ́n máa ń ṣe ní kóòtù ní tí wọ́n máa ń ṣe court order, wọ́n jọ bẹ́ẹ̀ kí wọ́n ṣe lọ lé epo.
Rárá o, ẹ wo ọ̀rọ̀ yín ti yé mi o, torí pé bóun ṣe máa ń múra nìyẹn. Bó ṣe máa ń múra nìyẹn.
O sì rò pé education wọn kò tí ì kọjá ọ̀rọ̀ driver.
Rárá o, rárá o.
Ẹ gbogbo bá ṣe wá ń sọ̀rọ̀ náà látẹ̀kan náà, wọ́n rẹ́rìn-ín, yóò sì á gbé ọkọ̀ fóṣonú. Ọ̀gá o, ọmọ sí àgà o.
Ẹ má bínú bàbá, ẹ jọ̀ọ́. Ibi tí mo ti ń bọ̀ wọn ní ẹnìkan bà mood mi jẹ́, òun ló jẹ́ kí ojú mi lè dé, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Èmi ò lè mọ̀ pé ọkọ̀ gbámúdù yìí. Èmi fẹ́ràn kí wọ́n mọ̀ sọ yàyà yàyà ló lè lólé ayé. Ṣé ẹni driver's license?
Of course mo ní.
Ẹni ẹ sì bá yẹn jà.
Bẹ́ẹ̀ni. Ẹ wo bàbá, gbogbo nǹkan tí ó bá yín sọ pátápátá bẹ́ẹ̀ lórí. Ẹ bẹ́ẹ̀ ni.
Tọ́lá yìí tẹ́ bá kàwé, ẹ máa fẹ́ kó ti lọ fọlọ́pàá ni. Mo mọ tí mò ń sọ o, ìwé ọkọ̀ yìí ti kú o.
Ẹ wo bàbá, kò
Ìwé ọkọ̀ yìí ti kú o.
ń ṣe jàgídíjàgan.
Ìwé ọkọ̀ yìí ti kú tipẹ́ o. Wọn yìí sì ìbọn ọlọ́pàá jà. Ẹ fọlọ́pàá ní nǹkan kan ní òjò ọba ní ẹ̀jẹ̀ bá ti ń lọ. Ẹni tí ọba ní jẹ́ ká jẹun yó, èèyàn bá èèyàn kò ń jẹ tiẹ̀ mú jẹ ni o.
A ní kò ń ṣe èèyàn tó ń ṣe jàgídíjàgan, ẹ fọkàn ara yín balẹ̀.
So wá fẹ́ gbọ́ paríparí gbogbo ẹ̀ ni pé wọ́n ì jẹ mí lówó o. Ògún ni mí, wọ́n ì jògún lówó o.
Ṣé ọkọ mi tẹ̀ ń wò yìí, kò ń ṣe onígbèsè yẹn, kò dẹ̀ ń ṣe jàgídíjàgan, owó yín máa máa pín gbogbo.
Ẹ má worry, bó ṣe ṣàlàyé fún yín pé màá wà dáadáa. I'm a responsible man, màá wà dáadáa, inú yín á dùn.
Ẹ bó bá tiẹ̀ ti rí i pé ẹ̀ ń wọ àwọn dáadáa, yóò ti mọ̀ pé ẹ wọ ọkọ̀ mi dáadáa. Ẹ̀bọ́n ló dúró yìí, àbọ̀ nǹkan ló dúró yìí, kò sí wàhálà.
Ẹ ṣé gan ni sà, ẹ ṣé sà, àmín.
Ọlọ́run ó ṣàánú wa. Ọlọ́run ó ṣàánú wa. Kí rè o, kí ọkọ̀ rè o, kí ọkọ̀ rè o. Mo mú lé ọ lọ́wọ́.
Ẹ ṣé o, ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni.
Mo mú lé ọ lọ́wọ́, kò sí wàhálà. Ìwọ mo fún sá.
Kò sí wàhálà, ẹ ṣé sà.
Ìwọ ni mo fún sá. Ọlọ́run ó ṣàánú wa. Àwàyè láàmú wà.
Ẹ kí wọn náà wo gbogbo ẹ̀ ráàmù ibi tí tẹ́ǹtì wà, wọ́n ti jẹ́ kó yé mi. Ẹ wá, ẹ ṣé o, ẹ ṣé o, Ọlọ́run á tún tẹ̀yìn náà ṣe.
Ọ̀dà ọ̀dà. Epo tí ó fi ṣe iṣẹ́ bíi 2 hours wà nù ọ̀pọ̀ inú ọkọ̀ yìí.
Kò sí wàhálà, kò sí wàhálà sà.
Bó bá ti pawó díẹ̀ kó repo. Èmi repo sọ́kọ̀ fún dáìfà.
Ẹ ṣé gan ni o, ẹ ṣé, Ọlọ́run á.
Ire o. Aago 8 wọn èsì ìbọ́lọ́pàá jà nínú ọkọ̀ mi o.
Ẹ ṣé o.
Ẹ kílé o.
Lẹ́dí báyìí.
Ó gbọ́ nǹkan tí mọ́mì mi máa ń sọ ni.
Kí ló ń wí jàre?
Wọ́n ní ìrínisí báyìí òun ní sọ ní lọ́jọ́. Bá a ṣe rìn sí la ṣe ń kó ni.
Òótọ́ ni adé mi ò parọ́, bóyá bóyá.
Ó ti gbàgbé pé chartered accountant ni mí.
Òótọ́ ni sẹ́ alẹ́ ẹ̀ parọ́, ṣáà jẹun.
Ó ti gbàgbé pé mo lè jẹ́ taxi driver lóòótọ́. I'm still a chartered accountant.
Ó ti yé mi. Oh yes, you are right. Ẹ ṣáà jẹun kẹ́ tó lọ. Ó lágbára o, àwọn ọmọ tẹ bá gbé gan lé mi gan-an, ẹ̀rù á bà wọ́n.
Àwọn gan-an á mọ̀ pé accountant ló gbà wọ́n.
Bẹ́ẹ̀ ni, ṣáàjọ torí Ọlọ́run jẹ́ kọ́mọ̀ kò sí níyàwó nílé.
Olúwa ẹ̀ gbọ́dọ̀ ní packaging.
Bẹ́ẹ̀ ni, ẹ parọ́.
Bẹ́ẹ̀ Olúwa ẹ̀ lè lọ gbọ́mọ gómìnà.
Òótọ́ ni. Ẹ́
Ẹ̀
ẹ lọ fi ẹ̀fọ́ sí wọn tó máa ń láìka àwọn ẹ̀fọ́ bẹ́ẹ̀.
ó ti tó nǹkan ọba yẹn pọ̀ jù. It's okay. Thank you. Yeah.
Mo máa jẹun ẹ lọ.
A máa pray.
Òótọ́ ni, bàbá aládùn.
Ìwọ nìyá àdúrà, a lè tọ́ bó oúnjẹ ń sìn kó bẹ̀rẹ̀ sí complain. Mo ò gbàgbé ethics mi.
Ẹ ló ọmọ ìyá mi, ó ṣe gbà yìí. Ìgbà tí náà ló sọ̀rọ̀ ọ̀pọ̀ ẹyẹ méjì kì í já àṣà èmi náà ni.
Ẹ wà ń bẹ, mo wà ń gáràjì. Ṣé pàtí yẹn? Àwọn fi yẹn lẹ̀ ìgbà tí màá wọlé. Mi máa kẹ́rù kú wọlé. Àwọn táyìsì máa wọlé. Jasper gan máa wọlé. Eléwédú máa wọlé. Píìsì gan máa wọlé. Àtẹwọ́sùn bàbá bẹ̀. Bàbá sálẹ̀ fẹ́ fi bọ́ọ̀dù òun gan máa wọlé. Ó tí mo ti bá ti wọlé, gbogbo nǹkan máa change. Gbogbo tí bá ti palẹ̀ nù, ó yá, mo tún sọ fún ẹ, ibẹ̀ ni mo ti máa ná ogbẹ̀ sí. Màá balẹ̀ jẹ́ ọmọ ọmọ pé ọ̀gá ọmọ wa ń bẹ̀. Ibẹ̀ ilé ọmọ ìyá mi ló lè lè. Mi ò lè disappoint, ó yẹ kó mọ̀, ó yẹ kó mọ̀. Tígbà tí bá ti wọlé, ayé ti wọlé nìyẹn. Gbogbo ẹ máa silent, ó mọ̀ kó ń bẹ̀. Ó ṣe gbayì gbayì gbayì. Ó ṣe ọmọ ìyá mi, ó ṣe, ó ṣe, ó ṣe gbayì. Ah. Ah. Kí ni ṣe jẹgẹjẹgẹ? Yahoo driver.
Mi ò ń murú nǹkan báyìí. Ẹ wá ń bínú, mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Kíní tẹ́ ẹ̀ mú yìí, ǹjẹ́ ẹ mọ̀ pé ó lè ṣe àkóbá fún ìlera ara yín? Àwọn òyìnbó sọ pé if you want to drink, don't drive. If you want to drive, don't drink. Ó dẹ̀ dá mi lójú pé bẹ́ẹ̀ ṣe mú kíní ìtàn, ẹ máa dìde wọnú mọ́tò èrò, ẹ máa lẹ́yìn gbé wọn lọ ibi tán ń lọ. Ẹ mọ̀ pé kíní lè bá kidney yín jẹ́, ẹ̀yin ò mọ̀ yẹn.
Ìsàlẹ̀jẹ̀ ìsàlẹ̀jẹ̀ ní kọ́. Tó bá mele tó bá lè fi gbogbo ọ̀pá ẹ̀yìn, gbogbo ẹ̀ ó máa nà ní. Tó bá dọ́dọ̀ ìyàwó ẹ̀ lálẹ́ gan, wà tó lè sùn ìyàwó ẹ̀ wá ẹ́ kí ló ṣe yẹ. Tó bó ṣe wà yìí, mo promise pé tó bá máa fún mẹ́ta lọ ọ̀gọ́ máa ṣe kí wàá máa sì lé ní.
Ẹ wá ń bí bọ̀dà, ẹ̀yin lẹ máa ń jẹ́ kó máa wo àwa drivers ní nuisance. Gbogbo eléyìí tẹ́ ẹ̀ mú yìí, ẹ mọ̀ fóun lọ́ máa fi fojú nuisance wo àwa tá a jẹ́ driver. Tó bá múrú kínní wọ́n náà wọ̀nrán báyìí náà máa ṣe tó bá ń gbèrò lọ. Iṣẹ́ yìí iṣẹ́ gidi ni náà, ẹ má bàa ṣẹ́ jẹ́ fún wa.
Ìlú òṣè yóò kọ́ sí ẹ.
Mo bọ̀, mo bọ̀.
Ìwọ ló mọ̀ kó sì lọ́jọ́.
Ọmọ ìyá mi yóò ṣáàbọ̀ mi irú ẹ rí.
Kó sì lọ, ọmọ yẹn ṣe lọ kọ́ ní mínísírì kó lọ máa ṣiṣẹ́ ń bẹ̀, ó ti ya wèrè.
Yahoo driver ó yá.
Orí ẹ pé àjọṣe wa sì máa pẹ́ jù báyìí lọ. Ẹ jọ, mi ò ní change lọ́wọ́ o.
500 ni mo ní lọ́wọ́.
Ẹ máa rí change tí yín. Ṣé wọ́n ní change? Very good of you.
Wá gbá yóò yá.
Mi ò tí ì rí ẹ. Bó bí mo ṣe débí láàárọ̀ yìí, mo ti fún chairman yín lówó, mo dẹ̀ tún ti já ticket. Kí tún ni tí ti rírí tiẹ̀ tún ṣe wà nù?
Ó máa sanwó àgbèrò náà. Ṣé èmi tí mo pèrò sínú mọ́tò yẹ kó yí ẹ̀ náà. Yahoo driver òun ṣèyàn bẹ́ẹ̀.
So máa fún ẹ lówó kí n tó kúrò
Ó máa fún mi lówó náà. Ṣé wọ́n ló pèrò ni? Àwa kí ló ṣẹlẹ̀? Ó máa fún mi lówó. Ó dẹ̀ lè máa ṣí lọ. Ṣé wọ́n wọ́n lọ ni? Wọ́n máa ṣàlàyé fún ẹ dáadáa, máa yí ẹ náà náà.
Ẹ ₦100 wá.
Kí ni?
₦100 wá.
Owó wà náà, ó lè tó yẹn ni.
Change mi.
Àgbà yóò ṣe àgbà yìí orí ẹ pé àwáyé kí ni?
Bá ń gbé change.
Owó ló máa pa òní pààyàn. Máa lọ, máa lọ, àwáyé.
Bá mi gbé change mi, Mr. Man.
Àwáyé ọkọ̀ yahoo driver.
Bẹ́ẹ̀ ṣeré ni.
Àwáyé ọkọ̀ kí ni? Kí ló ṣẹlẹ̀ aláyé?
Bá ń gbé change mi jọ.
O ní change náà.
Fún mi change mi.
Ìyẹn lẹ́nà.
Wàá bẹ́ẹ̀ jà o.
Bìtì báwo?
Irú rubbish wo nìyẹn?
Ẹ̀yin náà dá wa lóhùn, ẹ fún wọn ní ṣéǹjì, ẹ fún wọn ní ṣéǹjì ká máa lọ.
Wọ́n gbowó ticket, chairman wọ́n gbowó, òun tún wá gbowó mi, ó tún wá mú sọ́wọ́.
Aláyé tó wá, kí ló ṣe ṣó dá sí
Ẹ filẹ̀, ẹ filẹ̀.
Bàbá yẹn náà ẹ máa dá wa lóhùn, ẹ já máa lọ, ẹ já máa lọ.
Ọjọ́ mi fẹ́mi àti ẹ.
Máa fọ̀ àwáyé wá lọ́rẹ́ wá bọ́rẹ́ nílẹ̀. Yahoo driver. Yahoo driver wà má fọ̀, má fọ̀, má fọ̀, má fọ̀. Òun lọ́rẹ́, òun bọ́ọ̀rẹ́ ni, òun lọ́rẹ́, òun bọ́ọ̀rẹ́ ni ìfilẹ̀. Yahoo driver wà gbà ó yá, awakọ̀ awáyé àgbà yìí kò ṣe òṣàmọ̀.
Kànga Orísun, orísun ayọ̀ mi, orísun ayọ̀ mi, ó má ṣe gbẹ o, kiri bá ti ṣe, kiri bá ti ṣe. Kànga Orísun, orísun ayọ̀ mi, kó somi fún mi.
Mo ti wà ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo ti gbé fún wọn. Ẹ ok, kò sí problem. Mami, ẹ bá yín sọ̀rọ̀.
Hello. Hello, my dear. Àwa nìyẹn. Ah, ó ti gbé fún mi. Ẹ ṣe, my dear. Bó ṣe ṣàdúrà fún mi, mi náà wàá dàdúrà yẹn padà fún mi. Nǹkan tó máa dé àwọn èèyàn bí èṣù, èṣù bí èèyàn tó máa lé ẹ jáde nílé ọmọ mi, Ọlọ́run ò ní jẹ́ ó wá.
Àmín.
Ìwọ náà àti wá àtọkọ ẹ wá lóra igbó gbó.
Àmín, àmín, àmín.
Ẹ ò ṣe, my dear. Ok. Ah, ó dà, ó dà, ó ṣe.
Mami, ó ti tó. Ẹ fẹ́ bá sọ̀rọ̀ ẹ wọ́n pé.
Adéìfẹ́.
Mami.
Èmi Pẹ̀lú gbogbo eléyìí.
Ẹ̀yin náà ti ṣe wàhálà lórí wa.
Àpẹẹrẹ gbígbàdúrà ló ń wọlé yìí o. Ah ah. Kò máa tí tọ́sẹ̀ kan tó débi iṣẹ́ yìí. Ó ní mo máa ti ń rí àwọn gbogbo nǹkan tó ń dán mẹ́rẹ̀mẹ́rẹ́ báyìí. Tó bá wá lu oṣù 2 tàbí oṣù 3 ń bẹ́ ń kọ́.
Màámi, iṣẹ́ yìí ò dẹrùn bẹ́ẹ̀ ṣe ro. Tí mo délé lánàá báyìí, gbogbo ara ló ń ro mí. Ọpẹ́lọpẹ́ ìyàwó mi, òun ló tún tẹ̀ mí tó bá mi fomi gbóná mọ́ra. Ah, kò dẹrùn màámi o.
Adé ìfẹ́, Adé ìfẹ́, kò máa ṣiṣẹ́ tó rọrùn. Àti pé wò mọ̀ pé inú ẹ̀gbin lọ́la ń gbé.
Inú ẹ̀gbin lọ́lá ń gbé.
Inú ẹ̀gbin ni. Wo àfaradà lọ nìkan. Àforítì báyìí náà ló dé nìkan. Wo bí ara ò ní ro ẹ́.
Àṣẹ màámi, àmín màámi.
Ò ní rí ìnira lẹ́nu iṣẹ́ lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Òkè òkè báyìí ló máa máa lọ.
Àmín Jésù màámi.
Ṣe ni kò forítì.
Màámi, ṣé oúnjẹ wà nílé ṣá? Àwọn gbúrò yín ọlọ́bọ̀rọ̀ yẹn.
Kódà mo ṣe sí ni, mọ̀mọ́ yẹn ó ká ni, ó ká ni.
Bẹ́ẹ̀ tí ń rí màámi. Màámi, mo máa pàdé àwọn kan níwájú tàyín tán pọ̀.
Ọkọ mi, ó sì máa rí ẹ̀gbin o, àmọ́ wàá faradà ni.
Ti gbọ́ màámi.
Ó ti gbọ́, jọ ọkọ mi.
Oúnjẹ ńkọ́? Àwọn gbúrò yín ọlọ́bọ̀rọ̀ yẹn ṣé máa rí pẹ̀lẹ́ bá tó gbóná?
Ó wà ní, kódà máa sáré tẹ̀bà yẹn fún
Ẹ ṣé màámi. Màámi, àwọn boys tó máa ń jókòó wájú tàyín yẹn, bí mo ṣe yọ ọlọ́ọ̀kan báyìí ni gbogbo wọn bẹ̀rẹ̀ sí pariwo, "Ee bàbá," wọ́n ti rò pé mi mo ra mọ́tò.
un. Àpẹẹrẹ oríire ni.
Mo tiẹ̀ tún fún wọn 2,000.
Ah, torí pé wọ́n ti mọ̀ wípé ìwọ gan máa gbé mọ́tò tiẹ̀ wá láìpẹ́.
Àmín Jésù.
Owó tó fún wọn yẹn, o tó fi ra ìfẹ́ mi náà nítorí tí n bá tún wá ń jáde lọ. Ọlá àti ẹ ti ń yé mi náà lára.
Àmì kí ló gbé gbà ìṣòrí àmì ẹnu mi má ṣe wọ́n mi kíre gbogbo tọ̀ mí wá ìdẹni ayé fẹ́ kí má ṣe jìyà o. Orísun, orísun ayọ̀ mi, ó má ṣe gbẹ o, ìbá ti ṣe. Kànga orísun, orísun ayọ̀ mi, ó sọ mi dalẹ̀. Ayé mi á dẹrẹ, àmì ṣẹ́rú ayé, àmì òkìkí mi á kàn sílẹ̀, àmì kárí ayé, ayé òní tẹ̀yìn gbẹ́rù mi.
Ẹ má bínú ẹ jọ̀ọ́, ìyàwó mi ló ń pè látẹ̀kọ̀. Ẹ̀mí ìdẹ̀ ẹ̀dẹ̀ mọ̀ pé ó against the ethics driving kí n máa gbé call lórí steering. So màá gbé call later tí n bá park.
Wọ́n ẹ̀ kẹ́ lè fi silent, ó ń disturb wa.
Ẹ má bínú ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni ọpọlọ wọn pé bó ṣe jẹ́ kán ṣe nìyẹn, bó ṣe jẹ́ káwọn dírẹ́fà ṣe máa ṣe nìyẹn, torí ẹ̀ wọ́n lè fẹ̀mí àwọn èrò ṣòfò.
Ẹ ṣé jàre bọ̀dá.
Ẹ kú ọpọlọ. Akípa díẹ̀ díẹ̀.
Ó dàbí pé táyà yẹn ni sà. Ẹ jọ̀ọ́ ẹ má bínú ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n yẹ.
Ẹ páàkì dáadáa, ẹ páàkì dáadáa, ẹ páàkì dáadáa.
Ẹ double park níbi tẹ́ wà yìí bóyá kẹ́
Double park ni o.
Ẹ jẹ́ kí n sún síwájú díẹ̀.
Ẹ páàkì dáadáa.
Ẹ jọ̀ọ́ ìṣẹ́jú kan lẹ máa fún mi.
Ibi ìbáyà inú igbó la wà yìí.
Àǹtí ẹ má bínú ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ má bínú. Ẹ má bínú.
Òwò kí ló
Ẹ jọ̀ọ́ ẹ take it easy.
Lọ ṣe táyà sílẹ̀kùn ló ṣe táyà.
Ẹ jọ̀ọ́ ẹ ní sùúrù, mò ń bọ̀.
Wọ́n lẹ́ẹ̀kú táyà.
Ah, ẹ náírà yìí ti jò lóòótọ́ o. Ah,
Oh God.
ẹ lọ sí bọ̀dà.
Ah.
Ẹ
Táyà yìí ti jò. Ẹ jọ̀ọ́. In the time.
jọ̀ọ́ ẹ ní sùúrù. Bọ̀dá ẹ rọra kúrò mẹ́ẹ̀ kí n sáré. Kí n sáré.
Inú igbó la.
Ẹ jọ̀ọ́ mò ń bọ̀, mo fẹ́ sáré ṣọ́ọ̀kì táyà.
Ilé ẹ̀ wá káàkiri báyìí.
Ẹ jọ̀ọ́ mò ń bọ̀.
Ẹ̀dá wọn wà láwọn iṣẹ́
Ẹ má bínú, kò sí ìgbà.
Ẹ kì í yẹ mọ́tò wò kẹ́ tó gbé kúrò lé.
Ẹ gbé mọ́tò tó tó yìí jáde, ẹ ní extra tire nú mọ́tò.
Táyà nú mọ́tò.
Tá a dẹ̀ kún ẹyin lé inú mọ́tò pé corporate driver ní. Àṣẹ tí ẹ mọ̀ kankan, ẹ kàn wà jobless, ẹ useless, ṣé ẹ tún ní extra tire ní ẹ gbé jáde?
Kíyà ẹ jọ̀ọ́.
Ẹ dákun ẹ ní sùúrù, òun náà mò ń ṣe lọ́wọ́. Mo fẹ́ ṣe.
Táìmù ti lọ.
Adánidúró ni máyì, adánidúró gangan ni yín o.
Inú igbó la wà yìí. Ló dé látàárọ̀. Inú igbó dé la wà báyìí. Ah, ó ga ọ.
Ẹ gbé ìdíkò lọ́nà, tírélà ló ń bọ̀ yẹn o. Ẹ gbé ìdíkò lọ́nà o.
Take it easy.
Ẹ gbé ìdíkò lọ́nà tó yẹ ti máa fún mi lówó. Ẹ ti máa fún mi lówó mọ́tò mi, tírélà ló ń bọ̀ yẹn. Ẹ bàbá ẹ má pa dírẹ́fà wa.
Kí lẹ̀ ń ṣe? Kí lẹ̀ ń ṣe? Tí àwọn olè ń ṣe látàárọ̀.
Ṣé mo bí táyà fi lọ ni?
Ṣé ẹ kọ́ máa sọ̀rọ̀ kẹ́ tó sì máa sọ̀rọ̀ ni?
Bọ̀dá, ẹ ní sùúrù wa, ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn pọ̀ jù, ẹ ní sùúrù náà.
Ó pọ̀ ju bí báwo tẹ́ fẹ́ ìwà wéwu. Àbọ̀rọ̀ ò lè bá mi sọ.
Ẹ jọ ẹ yẹ sà, kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Táyà tó jẹ́ extra ti mọ́tò, mo ti gbé fún fọgánlé, kò dẹ̀ parí ẹ̀. Mo wá wò pé ọ̀kan bíi junction yẹn, tá a bá débẹ̀ máa rí fọgánbẹ̀ kó sáré bá mi ṣe táyà ẹ̀, ká sáré gbé sí ká máa lọ. Ẹ bọ̀dà, ẹ jọ, ẹ̀yin tẹ́ ẹ tí ìsanwó nu mọ́tò lélẹ̀.
Ẹ bá yọ owó lápò mi.
Ẹ sáré yá mi 500 kí n sáré lọ fi ṣe táyà, tí n bá dé àá dẹ̀ máa balance ẹ̀.
Lọ́wọ́ tèmi ẹ̀mí lè.
Ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Ẹ yẹ sà, mo wo tọ́jú orí mọ́ yín lára ni mo ìbá nápa pa yín ni.
Àgbàlagbà.
Ọ̀rọ̀ ẹ pọ̀ jù, apá àgbàlagbà bíi ti báwo.
Ṣé bẹ́ẹ̀ dẹ́ ni kò sí nígbà tí ó ń ṣọ̀ràn yàn.
Nǹkan tó sọ náà ti pọ̀.
Wọn sọ ohun tó pọ̀ jù.
Káwọn báìkì náà tẹ yọ.
Nǹkan tó sọ náà ti pọ̀. Òṣì lẹ́ ṣe látàárọ̀ pẹ́pẹ́sẹ́ táyà àjò irùngbọ̀n ibi tó bú kan. Ètè yín bí ìgbín tí ò jiná.
Kí ló dé?
Èrè tí wọ́n ti gbé kà mọ̀.
Mo ti gbọ́ bẹ́ẹ̀ tí ń rí obìnrin kú lẹ́yìn.
Ẹ sà, ẹ sà, owó mi dà.
Mo ṣáà rí nígbà tí mò ń repo, mo ti fowó ẹ̀ repo, owó ẹ̀ la fi repo sínú mọ́tò.
Kí ni tèmi? Ṣé tí bàbá mọ́tò lé ní ẹ̀mí repo ni?
Ẹ ó mọ ohun tó ṣẹlẹ̀, ebi 250 ní ṣe ń jẹ. Jọ, jẹ́ kí n sáré gbé ọ̀kadà, 200 mo sì ní ó máa kú ₦50, so kò fi bẹ́ẹ̀ pé. Jẹ́ n sáré gbọ́kadà kí n lọ fi ṣe táyà, tí n bá dẹ̀ dé, màá mọ̀ mo ṣe máa sanwó ẹ̀ fún ẹ.
Kí n ṣe dúró gẹ. Ok, 200 ẹni serial number lára rẹ̀. Ẹ bá mi gbé ₦50 mi tó kù kí n máa lọ jàre. Ẹ ń bá mi sọ̀rọ̀ tí ò lọ.
Kí n bẹ́ẹ̀ gbé ₦50, ṣé ó ń ṣe kórí ẹ burú? Fún mi 200 kí n sáré fi gbọ́kadà kí n lọ kí n bọ̀, kájọ máa lọ. Nǹkan ń ṣe é ni sórí ẹ pé ṣá, ó bó ṣe jáwó gbà lọ́wọ́ mi, orí ò pé rárá. Kúrò ń bíjọ ọ̀dẹ̀.
Láíláí, tẹ́ bá tún sọ orúkọ tẹ́ sọ tí ó bá yẹ pé mo pẹ́ jẹ́ máa sáré súnmọ́
Wàá gbá mi.
Máa gbé, máa wú kọrin.
Sórí pé òponú ó tiẹ̀ wò mí pé mo bírú ẹ lọ́mọ.
Ẹ wo bàbá ìfẹ́ gbọ́rọ̀ ẹlẹ́ni tó tó mi.
Ló ń sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀ yẹn, orí ò pé rárá.
Ẹ kí ló yẹ tẹ́ mọ̀mọ́ yín wá kó máa bá yín rán mi sí mọ́tò?
Ọmọ mi.
Àbí kó máa bá yín de jack?
Ẹjọ́ ẹ̀kọ́, kò sí problem.
Tẹ́ ẹ dàgbà, tẹ́ ẹ gbọ́n yìí.
Má wọrí.
Ẹ ní kúrè fún ọ̀tẹ̀ sọ yẹn.
Kò burú, wàá kó ní tiẹ̀.
Ẹ ní kúre lẹ́ẹ̀kan sí.
Ọmọ kan ọmọ ọmọ burúkú.
Ẹ̀yin
Wọ́n ṣe máa ṣe nìyẹn bíi tọ́ọ̀gì.
Ẹ ní kúre.
Ọmọ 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 òṣì yahoo, ọmọkọ́mọ.
Ẹ ní kúrè bẹ́ẹ̀ ṣe
Ó ní kúre ìwọ náà.
He has done for me. Ó ti ṣe fún mi ohun ẹbí kò lè ṣe. Ó ti ṣe fún mi. Ah, Adémi. Hello Adémi, báwo ni? Ẹ bọ̀, kí ló ṣohun ẹ báyìí?
Mo ti stress gan. A ní táyà mọ́tò mi tún lọ jò ní sá.
Ah, Jésù. Táyà tó sọ pé ó lọ yẹn.
Ẹ nà ó tẹ̀ sí fọ́ báyìí.
Ẹ wá fọganáísà.
Mi ò rí fọganáísà tó sínú igbó níbi tá a wà.
Jésù, Jésù. Ah, kí ló wá fẹ́ ṣe báyìí? Ṣé o máa fi mọ́tò lẹ̀ síbẹ̀ ní àbí báwo ló fẹ́ ṣe? Ok, kò sí wàhálà, kò sí wàhálà, but make sure kó gbé bike ní má trek, ó mọ̀ pé inú igbó ó máa ń wà risky at times. Ṣó ti gbọ́? Àbọ̀ Ọlọ́run á wà lórí ẹ̀, ṣó ti gbọ́? Mo máa dúró dè ẹ́, kó take care ẹ̀. Ah, Ọlọ́run, mo bá mi fi ṣọ́ ẹ̀ ṣọ́kọ mi, àbọ̀ ẹ jẹ́ kó wà lórí ẹ̀.
Ọ̀rẹ́ mi, ọpẹ́lọpẹ́ lára mi, ó ṣe gan. Ó ṣe gan o, èmi náà tó gan o. Mo kó jáàkì síbí àti wíṣpánà àti gbogbo ẹ̀ mo kó síbí. Àbí wọ́n bá mi palẹ̀ mọ́ ni, àbárẹ́ni bá mi kó sẹ́yìn bùtù. Olúwa o, olórí burúkú ọmọ yìí ló máa ṣiṣẹ́ yẹn o. Irú ọmọ kọ́ ọmọ wòwò. Oh God.
Aláyé bàjẹ́ ọmọ wo lélẹ́ ìwọ lọ́hùn. Mo dẹ̀ ń fura náà kọ́mọ yìí máa jí mi ní nǹkan kí n tó dé.
Kànga orísun, orísun ayọ̀
Ó lágbára o. Ọlọ́run tiẹ̀ ṣe. Ọlọ́run ṣeun. Ṣé báwo ni? Ṣé máa kọ́ lọ wẹ̀ náà? Pẹ̀lẹ́. Mo rí kó ti rẹ̀ yín. Ṣé máa kọ́kọ́ wẹ̀ ni kẹ́ tó jẹun?
Ìyàwó mi, mi ò rò pé máa ṣiṣẹ́ ìmọ̀.
Kí ló dé?
Sórí àwọn èèyàn wa ò kí ń mọ̀ pé there's dignity in labour. Exchange is no theft now. Mo ṣiṣẹ́ fún wọn, àwọn náà ṣe tiwọn fún mi ní service lájọ exchange. Tó bá rí insult tójú mi ń rí lórí pé mò ń gbá àwọn èèyàn káàkiri, kò ń ṣe kékeré. Ẹlòmíì wọn bá kò sí change lásán lọ́wọ́ mi, tó bá rọ́rọ̀ tó máa sọ sí mi lásán. Ah, ìyẹn tí ẹ̀ kan. Táyà tí mo sọ fún ẹ pójò. A tún wá fix táyà tán, wọ́n tún ní kan water pump mi tí ẹ mọ̀ tó ń pè bẹ́ẹ̀. Ah, èmi ò rò pé màá ṣiṣẹ́ yẹn mọ́ o.
Adé mi, àkànní tèmi nìkan ṣoṣo. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún yín. Kò kúkú sí iṣẹ́ náà téèyàn máa ṣe tí ò ní gbẹ̀gbìn. Ẹ dẹ̀ má gbàgbé o, nínú ìṣípayá tó jáde tí àwọn dádì wa sọ fún mi, wọ́n jẹ́ kó yé mi wípé ẹ gbọ́dọ̀ gba ẹ̀gbin mọ́ra. Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé wọ́n máa ń sọ wípé inú ẹ̀gbin lọlá ń gbé. Wọ́n ní the more tẹ bá ṣe ń gba ẹ̀gbin yìí, wọ́n ní nǹkan tó máa jẹ́ kí oore tọ̀ wá wá nìyẹn.
Ìyàwó mi, this is getting too much.
Ẹ wo bí.
Ó ti ń pọ̀ jù.
Ó yé mi, bọ̀ láìpẹ́ oore máa tọ̀ wá wá. Ṣé ẹ ti gbọ́? Má bínú ọkọ mi. Ó yẹ wá lọ wẹ̀.
Kórí tètè tọ̀ wá wá ni o.
Ó máa tọ̀ wá wá sẹ́ẹ̀ lágbára Ọlọ́run tí mò ń sìn. Ó yá, ó yá, ẹ wá lọ wẹ̀. Ẹ wá lọ wẹ̀, dìde.
Ṣé bí mi? Orí jẹ́ kí lọ́wọ́ lọ́wọ́. Kí rí bá ti ṣe. Kí lọ́nà gbégbá. Kí sórí rẹ̀. Àmì ẹnu mi má ṣe wọ́n mi. Kíre gbogbo tọ̀ mí wá. Ìdẹ́ni ayé fẹ́. Kí má ṣe jìyà o. Orísun.
Ẹ ló ṣòra jù. Ẹ má ṣe sùúrù jàre à táyà iná kan ni mo fẹ́ gbé fún ẹ ní.
Ó má ṣe gbẹ.
Bó jẹ́ pé mi wà ibi iṣẹ́ tó mo tún fẹ́ wá gbé táyà fún ẹ, o tún pariwo lé mi lórí. Ẹ tó bá máa wá sọ̀wọ́n nǹkan. Màá mo ti gbọ́ jàre. Ẹ mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Dóde mi, mò ń bọ̀.
Ẹ rọra o, bọ̀dá fọ́gà, ẹ kúṣẹ́.
Àwọn èèyàn. Ẹ rà sà, ẹ kújọ mẹ́ta.
Bẹ́ẹ̀ táyà mi ń kọ́.
Ẹ ṣe táyà yín kúkú wà. Kódà mo ti parí táyà yín. Ẹ ṣùgbọ́n kọ́kọ́ kan ló ba eyín ajá jẹ́. Ọjọ́ yẹn mi sì lé. Ẹ dẹ̀ mọ̀ pé mo máa ń ta táyà. Ní ìkànnú àwọn tí máa ń tajà fún ló wá sí ṣọ́ọ̀bù ọ̀dọ̀ mi. Ló bá rí táyà yín bí tí mo gbé sí jẹ́jẹ́jẹ́jẹ́. Ló bá ní òun gangan lòun láìkí o. Lọ́mọ ṣé mi bá tà fún un. Mi ò dẹ̀ sì lé ìgbà tí mo dé mo máa lu ọmọ ìlú o. Ah, mo lù gan ṣùgbọ́n ọwọ́ á ti sọ fún mi pé ó ti lọ sábùjá. Tó bá ti wá dé látàbùjá, ó ní ẹsẹ̀ mi ló ń kọ̀ bọ̀. Máa tú táyà rẹ lẹ́sẹ̀ mọ́tò ẹ̀, máa kó wá fún yín. Máa kó wá.
Ẹ ní sùúrù, ẹgbẹ́nu ẹ tí ẹ kọ́kọ́ gbẹnu ìsọ̀nà. Sórí yín ò burú. Sọ̀rọ̀ ní tẹ́ ń sọ lẹ́nu. Wọ́n mú táyà tèmi, wọ́n gbé lọ Àbújá. Táyà tí mo fún yín sínsìn kẹ́ ẹ sáré bá mi ṣe kí n kó sẹ́sẹ̀ mọ́tò. Ẹ ti wá ta táyà mi, ẹ náà gbé lọ Àbújá.
Irọ́
Àbúrò ilé ìfẹ́.
irọ́ mi sì lé ni. Tó bá ti dé látàbùjá máa tú wá fún yín.
Ẹ wọ àwọn táyà wèrè tán gbé sí ṣọ́ọ̀bù. Ó máa sanwó táyà mi, mọ̀ ń pẹ́ lé ni ó máa sanwó táyà mi. A bá ń gbé kiri.
Yẹ́rọ ẹjọ́ tó bá ti tàbùjá dé máa tú wá fún yín.
Wàá tún kí ni wá fún mi?
Máa táyà yín.
Máa gbowó táyà mi lẹ́nu, sọ́lọ́ ya wèrè ni.
Ẹjọ́ ẹjọ́ tó bá
Gbogbo gbé táyà wèrè lẹ̀.
tó bá tàbùjá dé máa wá bá.
Ó dìgbà tó bá dé láti Àbújá.
Adéfẹ́, Adéfẹ́, Adé, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ah, Adéfẹ́,
Ọ̀rẹ́ mi, ó kó jọ mọ́.
kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Filẹ̀.
Àbọ̀ abá lọ̀rọ̀ tiẹ̀, á ṣèmi àti ẹ̀. Ọ̀rẹ́ mi, báwo ni jọ kújọ́ mẹ́ta? Ọ̀gbẹ́ni nuisance ni. Àti járun ni mo ti gbé táyà fún. Ó wá mú táyà yìí ò dẹ̀ ta. Fẹ́kọ̀ tẹ́lẹ̀ wọ́n ti sọ fún mi pé bó ṣe máa ń ṣe nìyẹn, mi ò ní gbàgbọ́ nú ẹ̀. Wá wá táyà mi jáde o. Àbọ̀ abá lọ̀rọ̀ ẹ̀.
Adéfẹ́, ọ̀rẹ́, káàtì wà ní fertilizer yẹn, ó disappointed lórí táyà. Kí ló dé tó lè ra táyà mi? Lọ́dọ̀ kọ́ ni kó ra tuntun náà, adé ra tuntun bọ̀. Kó tó ṣeré nìyẹn dùn mí o, tí wà tí wàá jọ ń drag tẹ́ ń sọ̀rọ̀ síra yín, mi ò like ẹ̀, mi ò like ẹ̀.
Kúnlé, body lásán lòun wò, kò sí ẹ́ńjìn rárá lára mi. Bó ṣe ń wò mí, ìyà ń jẹ mí bàjẹ́bàjẹ́. Orí fọgànáìsà tí mò ń bájà yẹn, òun ni ò jẹ́ kí n ríṣẹ́ ṣe rárá.
Ọ̀rẹ́, òun ni kò jẹ́ kó ríṣẹ́ ṣe.
Bẹ́ẹ̀.
Iṣẹ́ wo ló ṣe tí táyà ò jẹ́ kó ríṣẹ́ ṣe?
Ṣé o mọ̀ pé ńgbà tá a wà school ńgbà yẹn, I was one of the best students. Ó dẹ̀ mọ gbogbo dream tá a nígbà yẹn, gbogbo ẹ̀ ló ṣáàtà pátápátá lọ́dọ̀ tèmi. In fact, tí n bá sọ fún ẹ pé taxi ni mò ń gbà wá ńkọ́?
I see.
Àgbàwà lásánlàsán ni mò ń ṣe, kò tún wá ń ṣèmi ni mo ní taxi.
What? Wọ́n tẹ́mi kàn máa sọ náà ni pé ipòkípò tí èèyàn bá bá rẹ̀, èèyàn máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí tí wọ́n bá ṣì ní àlàáfíà, tí wọ́n dẹ̀ wà láyé, ìrètí pọ̀ tí wọ́n máa gbé nǹkan ṣe, nǹkan rẹ̀ ṣe tó pọ̀. And táàsì tó wà ògbé mi orí ọkọ̀ tó bá dùn bẹ́ẹ̀ o. Mo láwọn ọ̀rẹ́ tó wà dáadáa náà, wọ́n ti kọ́lé, wọ́n rán ọmọ wọn lọ school, wọ́n dẹ̀ live fine. So nǹkan tá a kàn máa ṣe náà ni àdúrà la máa tẹra mọ́. Ó ti di àwọn méjì báyìí, movement wa dẹ̀ rí, ó ti di pé kájọ ṣe, kájọ rìn ìrìn ìyẹn. And then two ni pé ọmọ bí wọ́n lọ ṣe máa ní tiẹ̀, because mo mọ̀ ẹ́ dáadáa náà, mo ń palẹ̀ dáadáa náà. Ìbílẹ̀ láwọn ọ̀rẹ́ tó wọ́n jẹ́ pé wọ́n jẹun sápò gidi gan jù àwa lọ. Mo ní àwọn ọ̀gá gidi gan tó jẹ́ pé wọ́n ń kọ́lé ṣeré ṣeré ni bẹ́ẹ̀ la máa bá wọlé. Èmi máa introduce ẹ̀ sí wọn, máa dúró fún ẹ. Ìyẹn ni pé ṣe nǹkan tó bá ti fẹ́ fún wọn, torí mo kàn tó lè ṣe bọ̀ má fi taxi tó wà lẹ̀ o. Ọmọ coins dẹ́dẹ́ náà a máa wọnú ara wọn. Ṣó ti yẹ ẹ̀sìn?
Sórí gbogbo bó bá ṣe máa help mi ni kò wá bó ṣe máa help mi. Sórí tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń fojú pamọ́ fún yín ni, kò ń ṣe pé mi ò sí around, mo wà around. Gbogbo PTA meeting tẹ máa ń ṣe yẹn, ó yẹ kémi náà wà ńbẹ̀, but torí condition mi, mi ò lè yọ sí bí mo ṣe wà yìí. Jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bá ṣe máa ràn mí lọ́wọ́ ní kẹ́ wá, please.
Wo fi ẹ lẹ̀, dúdú lọ sọ máa sùn kò yẹ náà àti rẹ̀ ti pẹ́ làwọn kan tiẹ̀ wò pé ah, ó mọ memory gbà ẹ wọ́n ti pẹ́ ẹ máa ń jókòó ṣe gé kí n gé yẹn, akọ́ ṣe géèmù wò méjì méjì tútù gé kí n gé kò yẹ kálẹ̀ fi soup sí.
Tiẹ̀ ṣì fi káùtì yẹn lẹ̀. Irú owó yẹn sìn tó bá papọ̀ tó kó fún mi, ó tún ní nǹkan tí máa tún fi ṣe ń lé. Ó ṣàmọ̀ pé kò ń ṣe pé ìyàwó mi ń ṣiṣẹ́ kan náà tààrà. So owó yẹn máa fẹ́ fún mi, fi káùtì lẹ̀.
Ká ṣe fàájì, máa fẹ́ 10 minutes àbọ̀ 10 minutes.
Ìsàlọ́jà! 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 Ìsàlọ́jà mẹ́rin! Ìsàlọ́jà! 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 Mọ́mí, ìsàlọ́jà! Ìsàlọ́jà! Ìsàlọ́jà!
Ó yá mà wá bí wá bí wá bí wá bí.
Ìsàlọ́jà! Yahoo driver, ó ṣe èmi gan fọ́ fún tòkè tilẹ̀. Ọlọ́run, Ọlọ́run, ìwọ ló là wá lójú bí o. Ọlọ́run, ìsàlọ́jà!
Sórí tó o bá ti mọ̀ pé ó máa gbowó lọ́wọ́ mi, má bàa mi pèrò kankan. Lẹ́yìn owó tíkẹ̀tì tí mo san àti owó tí mo san fún chairman yín, kò sí owó kankan tí mo tún máa san fẹ́nì kankan.
Wá! Yahoo driver fi yẹn lẹ̀, wọ́n bí èmi ó pèrò, mi ò pèrò, ó máa sanwó àgbèrò. Ìsàlọ́jà! Ìsàlọ́jà!
Lọ́wọ́ tèmi, wọn ò bí ẹ dáa.
Ọlọ́run!
Àbórí eléyìí fẹ́ dàrú ni.
Mo máa gbowó, mo máa gbowó.
Toró orí mi lálákọ̀wé àbí?
Wá!
Tó lóò ya wèrè ni, màá fi irú èèyàn tí mo jẹ́ mọ̀. Èmi á sanwó. Tọ́ bá bí ẹ dáa, wá gbowó lọ́wọ́ mi. Ìsàlẹ̀ ọjà, ìsàlẹ̀ ọjà!
Ẹ wá, wèrè ti já o.
Ìsàlẹ̀ ọjà!
Ta ló já wèrè báyìí?
Ìsàlẹ̀ ọjà! Ìsàlẹ̀ ọjà, ìsàlẹ̀ ọjà!
Mo bọ̀.
Ìsàlẹ̀ ọjà! Kúrò lára mọ́tò.
Wá, kí ló ṣẹlẹ̀? Ah?
Sálẹ̀ ọjà, sálẹ̀ ọjà. Sálẹ̀ ọjà, ẹ wọlé. Ẹ wọlé, màá ṣe. Bá àdẹ̀ ríṣẹ́ tá a bá délé epo, wọ́n á ṣe fún wa.
Èèyàn máa pẹ́ gbọ̀n, ó gbọ́n mọ́ wa lọ́wọ́ po ṣá.
Kúrò lára mọ́tò mi. Kúrò lára mọ́tò mi.
Wá farabalẹ̀, kí ló ṣe é gan, kí ló ra?
Ìsàlẹ̀ ọjà, ìsàlẹ̀ ọjà. Ó dára bàbá. Ìsàlẹ̀ ọjà. Ìsàlẹ̀ ọjà, ìsàlẹ̀ ọjà. Ẹ má wọrí sà.
Ìmúra yín yìí ní gan.
Ìrínisí ni sọ ní lọ́jọ́. Bá a ṣe rìn sí la ṣe ń kó ni.
I hope I'm safe.
I safe sir, I safe sir. Ẹ ṣáà rí fún ní security bí báyìí. Òun nìkan kọ́ o, wọ́n sì pé méjì sí mẹ́ta. Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ àwọ̀.
Kànga orísun, orísun ayọ̀ mi, kó somi fún mi dalẹ̀. Àìrínú, àìrínú, àìrí bó ti ṣe o, mi ò fẹ́ inú ayé mi o.
Eléyìí ò ṣiṣẹ́ lónìí. Láago mélòó?
Ẹkún ò ṣe òun ìpayín kékeré mi ò fẹ́. Iṣẹ́ bí mi, orí
Alákọ̀wé.
Daddy o,
jẹ́ kí lọ́wọ́ lọ́wọ́.
Alákọ̀wé.
my daddy.
Ìrí bó ti ṣe, kí ló ló gbé gbà ìṣòrí àmì ẹnu.
Kí ló dé? Láago mélòó? Láago mélòó?
Nọ́kù nọ́kù náà ń pè nọ́kù.
Ó fẹ́ kàn mí lẹ́sẹ̀. Ní kíni?
Ẹ gba nọ́kù ṣọ.
Kí ni tó gbà lérò lọ́kàn tó fi lè fi sẹ́lẹ̀ láago 12 nígbà táwọn èrò máa ń jáde gangan tó jẹ́ pé o lè rówó pa ó wá ń bọ̀ nílé?
Bàbá, gẹ́gẹ́ bí ìṣe tẹ́ fi kọ́ wa, mi ò ní lè ráyè wá síbí báyìí níwọ̀nba àwọn ọjọ́ tó kù kọ́sẹ̀ fi parí. Òun ni mo fi wá wò pé
Ẹ bá mú kí ọkọ mi gbà ní ó tàbí ráyè.
rárá, ẹ ní sùúrù, ẹ jẹ́ n ṣàlàyé. Ìtí máa fi bísí o tí mi ò ní tẹ́ ẹ̀ ní rí mi, àdẹ̀mọ̀pọ̀rọ̀ owó ẹ̀yin ò mú kéré ni mo fi wá kó gbogbo owó yẹn papọ̀ àti sèní. Owó ọ̀la ọ̀túnla tọ́sẹ̀ máa fi jálẹ̀ kí n kúkú kó wá fún yín kémi lè concentrate lórí iṣẹ́ tí mò ń ṣe ń gbòòrò. Ẹ gẹ́ẹ̀tẹ̀.
Ó fẹ́ kówó ọ̀la ọ̀túnla ọjọ́ mẹ́rin jọ́ mẹ́rin ó fẹ́ kó lẹ̀.
Bàbá, kó lè dá yín lójú. Òun rè, òun rè.
Alákọ̀wé.
Bẹ́ẹ̀ni, owó rè bàbá, ó lé pàápàá, ó lé, mo make sure pé owó yẹn lé.
Alákọ̀wé.
Jẹ́ nǹkan.
Owó ọjọ́ mẹ́rin.
Bàbá, ẹ jẹ́ nǹkan.
Ìmàmọ̀ ká tó bá yá. Owó ọjọ́ mẹ́rin.
Ẹ̀ ṣé ẹ kú kà?
Ẹ̀dúró náà, ẹ̀dúró náà o, ó yẹ ń já o, ó yẹ ń já o. Ṣé kìí ṣe pé bóyá pé ó fẹ́ fi ọkọ̀ mi, ó fẹ́ gbé sátà?
Ẹ̀ chátà náà níṣẹ́ tá à ń ṣe bàbá. Ẹ ní Èkó ọ̀la Ìbàdàn, gbogbo iṣẹ́ tá à ń ṣe nìyẹn.
Ẹ sátà wá wọnú ara wọn o, ó sì poríṣiríṣi o, ó ti yọ. Ṣé kìí ṣe pé bóyá ọlọ́gba owó lọ́wọ́ àwọn olókùn kan, ó fẹ́ fi ọkọ̀ mi máa gbókù, bóyá ó fẹ́ máa gbókù lọ Àkúrẹ́ àbọ̀ fẹ́ gbé lòǹdó lówó ṣe lòjẹ́ pé tó fi di tí òmùwò ọjọ́ mẹ́rin wá, wọ́n fọkọ̀ tó mi gbókù o.
Bàbá, mi ò fọkàn yín gbókù. Iṣẹ́ la fẹ́ fi ṣe bí àwọn tó ń lọ ṣiṣẹ́, àwọn tó ń lọ bí iṣẹ́, àwọn tó ń lọ bí patí, ń tá à ń fọkàn ṣe nìyẹn. Mo ṣe máa fọkàn yín bòkù, ẹ mọ̀ pé mò ń bẹ̀rù, mi ò ń rókù sójú.
Ah, mo ti gbọ́. Ẹlẹ́dàá mi ó dà fún ọ tó bá fi ọkọ̀ mi gbókù o.
Ẹ irọ́, rárá bàbá. Ẹ gẹ́gẹ́ bí ìṣe mi, mo bá yín mú búrẹ́dì wá bàbá.
Tó bá fọkọ̀ mi. Pọ̀sì bá ń tọ́jú ọkọ̀ o.
Ẹ dẹ̀ ka owó yìí o.
Bá mi mọ̀ wọ̀rí, ìwọ mọ̀ wọ̀rí. Ta ló já o?
Èmi náà ẹ̀yin ò lè bá yín ṣe kó má mọ̀wọ́ wẹ̀.
Ta ló já o? Alákọ̀wé lákọ̀wé.
Dádì, dádì.
Education, education.
Dádì, bẹ́ẹ̀ ṣe ń dá wà nulẹ̀, mo lè bá yín wọ́ ọmọ kan. Máa ń gbé wọn dáadáa. Bá mú wọn lọ́wọ́ rọ̀lẹ́ kó sẹ́ni máa mọ̀. Ẹ̀ńkulè ló máa gbà wọlé. Bẹ́ẹ̀ ni. Ẹ̀ ọwọ́ ẹ̀yìn yẹn ló máa gbà wọlé. Ẹ̀yìn òun àgbà báyìí. Ẹ̀kọ́ pàdé bẹ́ẹ̀ ni kò sẹ́ni máa mọ̀.
Mọ̀ lọ, mọ̀ fọkọ̀ mi gbá nǹkan ò ní sórí ibú o. Ayé rẹ̀ ò ní bàjẹ́ o.
My daddy.
Ayé rẹ̀ ò ní bàjẹ́ alákọ̀wé.
Kẹ́mi Ọláògùn.
Alákọ̀wé. Ó ti yé mi. Ṣé kìí ṣe pé ọmọkùnrin yìí ó fẹ́ dọ́gbọ́n lọ ta ọkọ̀ mi? Láì ṣe pé òun ṣe ní kílọ̀bù, ó fẹ́ gbọ́mọ fún mi. Ìwọ fẹ́ gbọ́mọ fún mi. Dẹ́gbà ọkọ̀ mi fẹ́ gbọ́mọ fún mi. No problem. No problem. Ẹ kú lè mọ̀ kí mo fi àwọn ìṣọ́ra kan sínú ọkọ̀. Ẹ lọ tà á. Ẹni tẹ́ bá tà fún ọkọ̀ mi náà ni ó padà pa. Orí yín tí ó fẹ́ burú.
Gist ẹ ní activities tó ṣẹlẹ̀ lẹ́nu. Ó dàbí pé iṣẹ́ yìí ti mọ́ mi lára.
Ọlọ́run ṣe mo sọ fún yín.
Mo pàdé man Londoner kan. Ó tó wọ́n break down sẹ́gbẹ̀ẹ́ express. Mò ń kọjá lọ, wọ́n ṣe dá mi dúró nìyẹn. Tí ẹ rò pé kan náà àwọn tó máa ń fún wa ní owó kéékèèké yẹn. I dropped him. Ó lóun lọ sótẹ́l. Mo ṣáà gbé dótẹ́l. Ṣé orí ìmúra tí wọ́n máa ń complain pé mo múra bí ẹni lọ ọ́fíìsì ó pọ̀ jù? Ìmúra yẹn gan ló fọ́ fún. Ó ní mo múra bí ẹni tó wà responsible. Ó nítorí ìmúra yẹn gangan lòun ṣe rí mi pé kí n máa wá gbé òun ní gbogbo ìgbà. I'm telling you.
Tó máa fi padà ẹni wọ́n máa gbé wọn.
Ó lélo ló fún mi. Ọ obìnrin, mo mọ̀ pé wọ́n á fẹ́ mọ èyí tó fún mi. A máa sọ fún ẹ later.
Ó dẹ̀ sọ náà.
Àbí mo ti sọ ni?
Ó dẹ̀ sọ.
Mi ò sọ.
Adé mi ò dẹ̀.
Ọlọ́run bàbá ló lè fi bàbá gangan lọ̀rọ̀ yẹn yé ẹ kí kò lọ jáì kí lọ jáì lọ́hùn-ún Ọlọ́run.
Ọ̀rọ̀ tó sọ sí ó jẹ́ kí n rántí ọ̀rẹ́ mi kan. Kálọ̀ ló jókòó síwájú mi, ó jókòó síwájú yìí. Tí wọ́n ti sọ̀rọ̀ pé ok, o fẹ́ kó lu, o fẹ́ ṣe gbà, o fẹ́ ṣe. The next thing tó wá sọ ni pé, "Will you love to go to America?" Má worry, mo padà sí America ní next week, màá mú ẹ dání. Ẹ pé káàbù lọ máa gbé dé America.
Oh my God.
Actually, àjò lè ever dàbí
Yeah,
ilé wa, ìlú wa, ìlú bàbá wa láti ní freedom. So, ẹ máa jẹ́ ká kọ́ máa ní lọ́kàn pé I want to travel out of the country.
Baby, kí mo kọ́ tó máa ń ṣẹlẹ̀ nìyẹn, wọn kàn ní bá wa jókòó, wọn ní mẹ́tò kan, wọn kàn máa jókòó sí wọn máa ń talk.
Style oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Style títí wọn nìyẹn.
Guys, please, just a minute.
Mo fẹ́ bèrè bí a kò fún wọn lílé.
Bàbá ní bàbá wọn. Sir.
Excuse me, please. Ṣé kò sí problem?
Not at all.
Okay.
Ṣé wàá pọ̀?
Ẹ jọ̀ọ́, please.
Oh my God.
Please. Máa lọ, please.
Go. Sorry, sir.
Ẹ jọ̀ọ́, please. Máa kọ́ra mọ́ yín, tí fẹ́ máa bọ́ sápò bínú mi nìyẹn. Bàbá yín jà o, ẹ lọ jókòó.
Tó bá fẹ́ kó bẹ́ẹ̀ jà kúrò lọ́dọ̀ ẹ̀ o.
Okay. I wonder.
Tani bàbá yìí? Ó dẹ̀ fẹ́ ní ìdẹ̀sẹ̀ yẹn àti wọ́n máa kọ́ ilé ṣe dànù. Ẹ wọ wọlé jẹ́ kí ló ṣẹlẹ̀ dànù? Ó dẹ̀ mórí yóò pè ṣá.
Ọmọ wo ló sọ pé wọ́n fi ọkọ̀ kan ẹsẹ̀ mi?
Ẹ ní ìdẹ̀sẹ̀ yín ni.
Ọkọ̀ mi.
Àràbọ̀ lórí burúkú ni yín ni. Ẹ ní ìdẹ̀sẹ̀ yín máa bì.
Ọkọ̀ mi.
Ẹ wẹ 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 ní wẹ́jẹ ẹjẹ gbẹ́ni sọ́hún jàre.
Ọkọ̀ náà dà tá a lọ́rùn.
Ok, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan gangan náà? Nígbà tó wọ́n jẹ́ pé ilẹ̀ ni mọ́tò nǹkan kí lẹ́jọ́ kí lẹ́ rà tẹ́yàn kún òrà ní mọ́tò.
Mọ́tò náà dà. Mọ́tò
Ẹ̀yin babes, ẹni.
Alákọ̀wé.
pariwo ṣe wọ́n máa kọ́ yín lẹ́sẹ̀ dànù, ẹsẹ̀ yín máa kọ́ dànù.
Ẹsẹ̀ tèmi máa ṣé ẹ lẹ́gbọ̀n lé ni àbẹ́ ní bàbá?
Ṣé ẹ̀yin dẹ̀sẹ̀ àgbàlagbà òṣì ń lé àgbàlagbà tó mọ ìyára wọn ṣọ́fẹ́ kọ́ra wọn lẹ́sẹ̀ ni.
Ok.
Ṣọ́fẹ́ kọ́ lẹ́sẹ̀ ẹ̀dẹ̀ wọ mọ́tò wọn.
Kẹ̀ yìí sí ẹ calm down. Ẹ ṣe àrípá àgbàlagbà ni wọ́n.
Mo ti àgbàlagbà àgbàyà òṣìwò, àgbàyà
Ẹ ṣe ń ṣe báyìí gan.
Alákọ̀wé.
òṣìwò.
Mo dáràn.
Alákọ̀wé.
Bàbá, bàbá.
Láyé mi láì tí ì kú láì ṣe pé ó ti jogún ọkọ̀ mi.
Bàbá, ẹ má bínú, ọmọ yín náà ni wọ́n.
Ọkọ̀ náà dà.
Bàbá, ṣe fẹ́ gbọ́? Ṣe rí pé ìmúra àwa méjèèjì rí tẹ́rí wa erin pa ti múra fẹ́ jáde ni.
Thank you.
So bá bẹ́tà kẹ́kọ̀ọ́ kó sì yín kẹ́ máa lọ kẹ́ fáwa lọ́nà láti lọ.
Ọláyé ẹ òun dà gbọ́kadà òṣì dànù fún àjọ fún àjọ.
Mo gbé. Mo gbé. So alákọ̀wé, àwọn olóṣó ló ń fọkọ̀ mi gbé.
Ẹ bá lọ́kadà yín. Ta ló lóṣó?
Àwọn olóṣó ló ń fọkọ̀ mi gbé. Ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀, wò ó.
Oyin o. Irú owó lóṣó ni.
Mọ.
Ṣé owó lóṣó?
Ẹ take care easy and
Ṣé èmi sọ pé mo fẹ́ gbé olóṣó ni? Ṣé mo wá sọ́fíìsì yìí ni àbí mo wá sọ́ọ̀bù yìí?
Kẹ́ fáwa lọ́nà káwa máa lọ sí wa.
ẹ take care easy. Àgbàlagbà ni wọ́n.
Ẹ ní ká gbọ́kadà wọn kọ́ máa lọ.
Alákọ̀wé, mo fojú mi rẹ̀ dáradára, àbí?
Ẹ take care easy. A máa
Kí lẹ
Wọ́n láwọn wọ́n ní kò fọkọ̀ mi kò fi kàn mí lẹ́sẹ̀, àbí?
irọ́, wọn sọ
No
ọkọ̀ náà dà.
bẹ́ẹ̀, wọn sọ bẹ́ẹ̀ bàbá, wọn sọ bẹ́ẹ̀.
problem, mo bọ́ bò ó, á pàdé.
Ẹ wá kó sì kẹ́ máa lọ jàre.
Bàbá ẹ kó ṣì ẹ máa lọ.
Kémi ò kó sí dànù, àwọn aráalé yóò kó sí dànù, àwọn bàbá yóò kó sí dànù.
Oyin ó pè àgbàyà oṣù.
Ẹ pẹ̀lú àwọn olóṣèlú ọ̀fọ̀kọ̀ mi gbé.
Ẹ kó sí lọ, ẹ kó wéré dànù. Wọ́n gbẹni tó bá ti mọ̀ pé òun níṣẹ́ gbé jẹ́ ká máa bá tiwa lọ.
Wọlé jàre. Nonsense.
Má
Àgbàyà oṣù.
Tàbí kó wọlé sí mọ́tò kó máa gbé wa lọ.
wulẹ̀ sọ kankan, kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà, á pàdé.
Ó dẹ̀ pẹ́ ẹ̀fẹ́ gbé láyé wẹ́fẹ́ kú àrùn. Ó máa kọ́ yín lẹ́sẹ̀ dànù jọkàn ẹ̀.
Má wọrí.
Àbí orí nǹkan tó ṣẹlẹ̀ ní pé máa gbà mí
Bàbá, ẹ dúró bí
Ọkàn máa tẹ lẹ́sẹ̀,
kẹ́.
ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ sọ yẹn bàbá.
ọkàn máa tẹ lẹ́sẹ̀. Mo rò pé ọpọlọ yín ti lọ.
Ẹ wá ń bí.
Ṣáyé ò ṣe yín, sórí yín ò burú.
Èwo la rí?
Ewu làwọn orí burúkú tẹ wá ṣe, ṣé mo ní bàbá ìṣèjẹ́ sí mi ni? Ẹ wá jẹ́ wá sọ orí burúkú, ṣé ẹ jẹ́ wẹ̀rẹ̀ ni? Àbí wọ́n lè fẹ́ ṣe yín ni? Nígbà tó ṣe kórìí burú, orí yìí ti dàrú, ẹ̀yin olórí burúkú burúkú yìí, ẹ̀yin.
Lórí mo lọ sí pàdé rẹ̀.
Ó dáa, ẹ máa rí bàbá bí yín dá, ẹ máa wọnú mọ́tò yìí tí n bá ní káyé lẹ̀, bàbá bí yín dá.
Ọ̀gbẹ́ni wọlé kó jẹ́ ká lọ jẹ.
Adémi, Adémi.
Yes, sir.
Mo rí báàgì yìí nínú mọ́tò.
Bag. Bag máa London tí mò ń gbé káàkiri yẹn ni.
Ìyá.
Wọ́n lọ jẹ́ àwọn document ẹ̀ tàbí passport ẹ̀ ló wà ní.
Ló wà ní.
Ń bọ̀ náà. Ah!
Kí ni?
Adémi.
Kí ló wà níbẹ̀?
Sórí oore tó ní ká máa retí, Ọlọ́run máa tó ṣe, Ọlọ́run ti ṣe báyìí. Gbàdá ni. Owó ló wà nú ẹ̀. Bẹ́ẹ̀ ni, owó ló kúnnú ẹ̀ bámú. Ṣòro owó tó wà níbí, ó tó èmi náà ra kàbúkàbú kan, bó tiẹ̀ jẹ́ kékeré kan. Ọlọ́run ti gbàdúrà wa. Orí bọ́lọ́run ṣe máa ń ṣoore ẹ̀. Inú mi ti ẹ̀ dùn pé gbogbo kinní yìí ò pẹ́, mo ti rò pé ó máa pẹ́ ní kíákíákíá lọ́lọ́run ti ṣe.
Adémi, Adémi.
Kí ló ṣẹlẹ̀?
Lóòótọ́ ni wípé Ọlọ́run tá à ń sìn, ó máa ń gbàdúrà. Bẹ́ẹ̀ ni, àmọ́ ilé tó wà lọ́wọ́ mi yìí, ẹ má jẹ́ kí n tàn yín, kò kí ń ṣe ìdáhùn sí ìbéèrè wa o. Tèmi dẹ̀ mọ̀ nítorí pé ògùn olóògùn ni. Bíbélì dẹ̀ sọ wípé ká má ṣe mú ohunkóhun tí kò ń ṣe tiwa mọ́ tiwa.
Ní sùúrù, o ò gbọ́n pa manna from heaven. Manna rèé tọ́lọ́run jù sí wa láti heaven.
Adémi, má dàpọ̀ o. Eléyìí ò ń ṣe mánà, ògùn olóògùn ni ó.
Àgbẹ̀ ó dàbí pé ó serious. Kí mi mú owó kí n dá padà fẹ́ tó ní. Owó tọ́lọ́run dídì mú tó bùn wá. Àìrọ̀ náà mi ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀.
Adémi.
Wo kúrò bí.
Adémi. Adémi. Ẹ máa wo ọmọkùnrin yìí o. Àdúrà ta ti ń gbà láti jòjò, ṣé lè ló wá fẹ́ fi bàjẹ́ ni? Lọ́wọ́ tí ò ń ṣe tiẹ̀, tí ò ń ṣàgùn ẹ̀. Àbí ká sọ wípé ìdáhùn sí ìbéèrè wà lélẹ̀? Ogún ológun. Ìwọ Ọlọ́run, tó bá jẹ́ wípé lóòótọ́ ìdáhùn sí ìbéèrè wa ni. Fi ìṣípayá náà wọ̀n mí o, ní kò yé mi mọ́ báyìí. Adémi.
Sunday, wá bá mi change táyà yẹn náà. Jọ má irọ́ mi lè gbé mọ́tò wá síbẹ̀ yẹn. Ìwọ ni kò wá, mi ìfẹ́ disturb ara mi rárá. Ah, ok. Má pẹ́ jọ, má pẹ́. Alright.
Adémi, mi ti ẹ̀ mọ̀ pé ẹ̀ ti jáde. Ó ti wà á dá tí mo bá yín bíbá. Mo ní kí n rán yín létí ni o, wípé tẹ́ bá ti ń jáde, ẹ má gbàgbé báàgì máa yẹn o, kẹ́ ẹ gbé dání. Ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ wípé trust gangan ni ọ̀rọ̀ ilé ayé yìí. Kò dẹ̀ ní dá kí máa yẹn gan tún pè yín. Òye tẹ́ bá ṣàdébẹ̀ sọ fún pé ìgbà tẹ́ máa rí báàgì yẹn, ilẹ̀ ti ṣú. Ẹ dẹ̀ lè wá pé tí ẹ lè ṣe wá gbé wá fún báyìí pé inú ẹ̀ máa dùn.
Dúró náà, kí lọ̀rọ̀ owó ìfiṣẹ́ ẹ̀ gangan náà? Lórí ọ̀rọ̀ owó ìlú ṣáà ń tẹnumọ́. Ó ṣe kúkú gbé aago kó bẹ̀rẹ̀ sí láago káàkiri pọ́kọ ẹrọ owó kò fẹ́ dá padà.
Adémi, ẹ wo kò tí ẹ ní ìdí gbogbo àtótó mi yẹn nítorí mi mọ orí ọkọ tí mo fẹ́ mọ̀ pé nǹkan ní nǹkan kò ń jọ yín lójú. Kí wá ni?
Eléyìí jọ mí lójú o, má jẹ́ ń tàn ẹ́, ó jọ mí lójú. Àmì ò ní dówó kankan padà. Ah.
Ẹ máa délé.
Báwo mo ṣe máa gbówó tí máa dá padà?
Adémi wà délé ìpadà.
Ó ń tán rẹ̀ ní mi.
Mo ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó máa dá padà ṣáà ètè wọlé kó bọ́tà bá mi ìbàyìí. Ẹ má gbàgbé báàgì sínú ilé o, ṣé ẹ ti gbọ́?
Èyí ìyàwó mi, báwo ló ṣe máa ń ronú báyìí gan torí Ọlọ́run? Mo gbówó wálé tó yẹ kó tiẹ̀ dùnnú fún mi, ó tún ní kí n lọ máa dówó padà. Ta ló máa rẹ́sẹ̀ wèrè ńlẹ̀ tí ò ní bù ládùrú wàhálà tá à ń ṣe tí wọ́n á ní kí n lọ máa dówó padà? Kéèyàn tiẹ̀ bọ́ lọ́wọ́ oko ẹrú bàbá ọ̀kọlà yìí tó jẹ́ pé nígbà bá gbé mọ́tò débẹ̀, ẹjọ́ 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 ló máa rò polúwẹ̀. Kémi náà nírú mọ́tò báyìí, ṣé kò tó bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ rò pé mo lè dówó ìpadà o? Mi ò tiẹ̀ rò bẹ́ẹ̀ rárá. Ní tó bá máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Ẹni tó jẹ́ pé kò mọbi tí mò ń gbé, káàtì ẹ̀ ló mọbi tí mò ń gbé ń sìn, a máa ní bóyá ó máa wá mi wálé. Kò mọbi tí mò ń gbé, a lè má pàdé mọ́. Màá wá gbówó, màá wá gbé padà lọ fún. Mi ò lè dówó padà o.
Ẹ sinmi báyìí. Ibi náà la máa dúró. Kí n dá dúró owó ìpadà. Èmi mo mọjọ́ tí mo ti ríru owó ìgbẹ̀yìn. Kí n wá mú adúrú owó báyìí. Kí n wá mú kí n wá lọ dá padà. Ah. Ọlọ́run tó ṣe irú oore báyìí fún mi, ó mọ ohun tó ń ṣe. Mi ò dé lè padà. Ibi tí màá tọ́jú ẹ̀ sí. Lọ rò pé kò ní bẹ́ẹ̀ kó lọ yíwọ́. Ah, Adérìnsọ́lá. Ó wá ń bẹ́ mi sọ rubbish kí n dówó padà. Bóyá àwọ̀ lọ́kọ ni, bóyá èmi lọ́kọ ni, wàá ṣàlàyé fún mi. Dówó kankan padà.
Gentleman, are you Mr. Adeyi Adeola?
Yes, I am, sir.
You are the one.
Yes, sir.
You are under arrest.
Arrest. For what offense, sir? What have I done?
Fún owó Mr. Tokunbo tó gbàgbé sínú mọ́tò ẹ̀ tó gbé sá lọ làwa arrest ẹ fún.
Ah! Ah! Àwọn SARS.
Ọlọ́pàá iná ń wá ládùúgbò wa.
Good afternoon, please.
Afternoon, afternoon, sir.
Ẹ jọ̀ọ́, mo ń lọ àdúgbò kan níbí báyìí ní Adekola Street.
Adekola Street.
Yes, I'm going there.
Àjòjì lèmi náà, mò ń kọjá lọ ní sir. Mi ò mọbi tó ń jẹ́ bẹ́ẹ̀. Bóyá kẹ́ béèrè lọ́wọ́ ìyá tó ń tà tẹ́ ń bẹ̀ yẹn. Àwọn á mọ̀ bẹ̀. Bẹ́ẹ̀ni.
Okay, that woman.
Bẹ́ẹ̀ni, sir.
All right. All right, kò sí problem, ṣá.
Oh, ẹ ṣé, sir.
Ibi báyìí ni bọ̀bọ́ yẹn júwe fún mi. All right.
Ṣé kò sí problem, sir?
No, kò sí problem, ṣá.
Okay, sir. All right, sir.
But ṣé kò sí nǹkan kan ṣá?
No problem, sir.
All right.
Police is our friend, sir.
So drive safe.
I will. Thank you, sir.
Okay, all right. Officer, sir. Ẹ jẹ́ ká máa lọ, let's go. Later, sir.
Ẹ kúṣẹ́ sir ń bẹ̀ yẹn o. Ẹ kúṣẹ́. All right, sir.
Number.
80 86 86 1
Bro.
2.
Máa lágídí. Bóyá ń pè wọ́n decline ẹ̀, ó tún ń pè. Hello, bro.
Hello, Mr. Tokunbo. Mo kàn ní kí n béèrè pé ṣé kò sí wàhálà kankan rárá.
No, ẹ má wá, èmi máa pè yín, mo busy báyìí. Ṣé gbọ́? All right.
Ẹ busy, mi ò ní take time mi sir, máa kàn sáré wá, máa kúrò ńbẹ̀. Ẹ mo ní kí n sáré wá.
Màá pè yín, màá pè yín. Ṣé èèyàn kan tó wà pé tí wọ́n bá sọ pé kí ẹ sọ̀rọ̀ later, ṣé ìyẹn difficult láti understand?
Ṣé máa ti cut fún un? Àti máa bínú nìyẹn.
Kànga orísun, orísun ayọ̀ mi, orísun ayọ̀ mi, kó má ṣe gbẹ o, kiri bá ti ṣe. Kiri bá ti ṣe. Kànga orísun, orísun ayọ̀ mi, kó so
Come in.
Boss, ṣé ẹ bínú pé mo disturb?
Ẹ̀rí sáì làgídí díẹ̀, ṣe bí mo ti sọ pé mo busy pa bá sọ̀rọ̀ later. Mo ní màá pè yín fúnra mi, àgbà tẹ fagídí wá kí padà.
Ẹ gbàgbé nǹkan sínú mọ́tò kó má dẹ̀ lọ pẹ́ lọ́wọ́ mi.
Torí nǹkan tí ṣe wá ń dààmú ara yín káàkiri.
Boss, ó tó torí nígbà tí
Wọ́n sì ń ṣe pé owó ni mo gbé síbẹ̀.
boss, Ọpẹ́ lọ́wọ́ mi jẹ́ mọ̀ pé family matters.
Wọ́n ti dààmú ara yín. Wọ́n á dààmú yín láti bóyá mo gbówó kan sílẹ̀.
Mi ò fọwọ́ kan sà, but mo ṣì wò ẹ kà bóyá ó pè sà.
Honestly, mi ò rántí pé mo kówó síbí báyìí.
Ẹ rọra sí. Ẹ pẹ̀lẹ́ mà.
Ọlọ́run ti bẹ́ẹ̀ ṣe nìyẹn. Báyìí tá a ṣe transfer tí ò lọ, ẹ̀yẹ pín cash tó wà níbí báyìí.
Thank you.
Ẹ pẹ̀lẹ́ sà.
Èmi àti yàrá máa yára lọ́la títí ẹ má wọ̀.
Kí n máa lọ àbí?
A ní kẹ́ máa lọ.
Ó dàbọ̀ ó dàbọ̀.
Ẹ take care. Ọ̀rá mi kí bá mi.
Ayé mi á dẹ́rẹ́, mi ò ní ṣẹ́rú ayé. Òkìkí mi á kàn sí rẹ̀. Kárí ayé, ayé ò ní tẹ̀yìn gbẹ́rù mi o. Láyé tí mo wà yìí, ayé ò ní tẹ̀yìn gbẹ́rù mi o. Aṣoríire. Màrí bá ti ṣe.
Mo dẹ̀ rí owó, mo dẹ̀ fúnra mi mú ọwọ́ báyìí, mo dẹ̀ fi jù ú nù. Owó tí n bá mú, tí n bá fi ṣe nǹkan gidi, wọ́n á gbé owó yìí, mo wá tún lọ dá padà. Ó kàn mú owó yẹn, ó kàn waste ẹ̀, tí ó kàn gbé fáwọn ọmọ tí ò ní life, àwọn ọmọ aṣẹ́wó lásán lásán. Ha! Adérìnsọ́lá, Adérìnsọ́lá.
Adé mi, mi tí wàá mọ̀ pé ti dé o. Mo kàn tí ẹ ní kí n wá síbí báyìí kí wọ́n mú nǹkan ni. Ṣé kò sí ṣá? Anyway, ní ọ̀sán yẹn, bàbá landlord wọ́n wá sí ibí báyìí. Wọ́n wá sọ pé kí n bá wọn rán yín létí o. Change tó kù nínú. Ẹ má bínú.
Gbogbo ẹ̀dá tó ń gbàdúrà.
Èmi, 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 èmi ò yìn ọ́ bàbá.
Ó má ní lọ́kàn pàdúrà wọn níbi tó bá ti ní.
Oore rẹ̀ pọ̀ bàbá. Èmi, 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 èmi ò yìn.
Gbogbo èrò wa pátá lọ́lọ́run gbọ́.
Ẹ ọ̀dà bẹ́ẹ̀. Bá mú kí ọkọ mi. Bá mú kí ọkọ mi. Bá mú kí, bá mú kí, bá mú kí. Bá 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 mo rí.
Mo ń kí yín. Mo ń kí yín sà.
Mo rí ọ, mo gbọ́, ìdá olóhùn ni. Kí ni mo fẹ́ dá olóhùn fún? Ṣé ìwà lọ́kọ rẹ wù?
Ẹ má
Ìwọ ìwọ alákọ̀wé.
Kẹ̀sì máa wọ̀ lọ.
Sórí mi ìlẹ́jọ́ tí mo wá bá yín ronú bí o, ẹ fún mi ní kí ọkọ mi, ẹ jẹ́ mo bá tèmi lọ.
Ẹ bàbá, a ní ká ṣe tán kí n wá bá yín lé ká wá yanjú ẹ̀ ní bàbá, ẹ jọ̀ọ́.
Ẹ mọ
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, wọn ò ní gbàjẹ́ lẹ́nu yẹn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má gbà.
ṣé mi fún yín níjẹ tẹ́lẹ̀ ni? Èmi ni wọ́n kó àwọn olóṣó, ló kó àwọn olóṣó náà bẹ̀rẹ̀ sí yẹ̀yẹ́ mi, náà sọ pé èmi o, àwọn ọmọkọ̀ gbá mi dànù o, àwọn ọmọkọ̀ tẹ́mi fowó mi rà, ọkọ̀ tí mo fowó mi rà tí mo gba rìsíìtì tí mo lọ ṣèwé ní local government sí, ó ní wọ́n fi gbá mi, èmi.
Kò rí bẹ́ẹ̀ bàbá, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ ṣe rò ó.
Tẹ́ ẹ bá fẹ́ kí n gbé yín ṣépè. Bó ló ṣe rí?
Ẹ take it easy bàbá.
Kí ọkọ̀ mi ń kọ́.
Ẹ jẹ́ á wọlé ká yanjú ẹ̀.
Ẹ wo, kò sí wọlé kankan láàrin mi àti yín mọ́.
Ah,
Tẹ́ bá ń fẹ́ rí mi, ẹ yọjú sí mi lé ọ̀dọ̀ mi ni, ẹ kọ́kọ́ fún mi kí ọkọ̀ mi ná.
ah, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ó wà lẹ́nu ẹ̀ bàbá.
Báyìí,
Ẹ má jẹ́ n pariwo lèlé yín ládùúgbò yìí o. Ẹ má jẹ́ n pariwo lèlé yín ládùúgbò yìí o. Èmi mo sì lọ́kọ mi o. Ẹ fún mi ní kí ọkọ̀ mi.
Ó wà lẹ́nu ẹ̀ bàbá.
báyìí.
Ó ti tán.
Ah, ẹ jọ̀ọ́ nítorí
Bàbá, ẹ
Ìjà ti parí.
Ọlọ́run.
rọra, security
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe
Ìjà ti parí.
wà ń bẹ̀.
Ìwọ ló fi security.
báyìí náà. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe báyìí fún wa.
Èlò wọn ta security fún ọ.
Bàbá, ẹ take it easy.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ take it easy bàbá.
Ẹgbẹ́ kí ní báàgì mi ò lè fẹ́ gbé.
Bẹ́ẹ̀ ló Mi ìkọ́ṣẹ́ ọwọ́ ó lè má fi jẹun. Ó jápọn mi ta ló máa fi kọ́lé.
Adéyàn, ẹni kọ́ ni.
Ẹlòmíì kàwé ó lè má rere níbẹ̀ o.
Ní ẹ wọ́n sọ pé Tòkunbọ̀.
Ó lè jálágbà wà ṣẹ̀dá rẹ̀ yàn mọ́ látọ̀run wá. Ẹ má jẹ́ sáré kọjá kádàrá o.
Ó sì ń ring gently.
Ọlọ́run bá ṣe ló máa rí ló máa rí o.
Hello,
Má jẹ́ ògbógbé
Mr. Tokunbo.
yóò mú.
Ah, okay. Ẹ mò ń bọ̀, mò ń bọ̀.
Gbogbo ẹ̀dá tó ń gbàdúrà ó má ní lọ́kàn pàdúrà wọn gbà ó níbi tó ń gbà sí ni. Gbogbo èrò wọn pátá lọ́lọ́run gbọ́.
Ẹ káàsán sir.
Ẹ pẹ́ o, ẹ já lọ, ẹ já lọ.
Ah, no, ẹ jọ̀ọ́, mo ní issue kan tí mo fẹ́ discuss pẹ̀lú.
Ẹ jẹ́ máa lọ, adé máa sán lókà.
Ah, ẹ jẹ́ ká sáré jókòó, kò ní pẹ́ rárá. Ọ̀gá, wọ́n ti gba mọ́tò lọ́wọ́ mi.
Damn it! Ṣé ti pọlọ́pàá?
Kò tiẹ̀ wá ń sọ̀rọ̀ ọlọ́pàá. Àwọn ọmọ tí mo lọ kó láàárọ̀ yìí tí mo discuss pẹ̀lú wọn, òun ló fa bàbá tí wàá gbé mọ́tò wọn.
Yeah. Really?
In fact, embarrassment yẹn pọ̀, God. Ìyàwó mi kàn ń sunkún ni.
Ọwọ́ ẹ̀ táwọn èèyàn máa ń ṣe báyìí.
In fact, embarrassment yẹn pọ̀ gan, God. Èmi ti gbà fọlọ́run ṣá. In fact,
Àwọn èèyàn fọ́ ní ìṣe ara. Raymond, báwo ni? Àwọn cars wo ló wà lórí gbà ẹ̀? Kí ni mo dẹ̀
tọ́dọ̀ mi sir. 94 model mi sir. 94 sir.
Àyẹ́ ti jìnnà jù. Ó níbi hotel kankan lórí gbà kò yẹ tí wọ́n lè fi ṣe car. Oh, fine, fine, fine. Má worry, first thing lọ́la, màá rí ẹ. Understand? Ẹ ṣe lè ní kọ́mọ gbé wá sótẹ̀ tí mo wà lọ́la. Èèló ló bá dé? Ó jẹ́ mi ni o. Jẹ́ n tẹ̀ ṣe rí nǹkan tí mo fẹ́ kó lé lórí náà. Owó kì í ṣe problem. Ẹ jẹ́ kọ́mọ gbé wá sótẹ̀ láàárọ̀ la. Alright. Ẹ mọ̀ nǹkan tó máa ṣe. Tó bá di ọ̀la, mo ní belief pé máa like car tí Raymond máa gbé wá fún mi. Kò ní fẹ́ gbé car jàgàjàgà wá fún mi. So òun lè máa lò láti ọ̀la yẹn lọ. I understand.
Ẹ má bínú sir. Ṣé kí n jẹ́ driver yín ni àbí torí kò yé mi sir o?
No, ẹ kàn máa fi gbé mi tí máa fi fẹ́ padà. So tí mi bá ti ń padà car ti di títí yín.
Ẹ ra mọ́tò fún mi.
Yàrá. Ṣé ní ìkan lára àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ pé tó lè wá gbé wa? Ṣé ní àwọn kankan tó máa bá yín ṣe number plate?
Ẹ ra mọ́tò fún mi.
Ẹ má tiẹ̀ worry. Tẹ́lẹ̀ ṣé ní kan nínú àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ tó lè wá gbé wa bí? Tá bá tẹ̀ déta àwọn àṣọ ìbàyẹn náà jẹ́ kó mi.
Ṣé eré lẹ̀ ń ṣe nítorí ọ̀rọ̀ yẹn? Ẹ sáré jọ. Wọ́n máa ra mọ́tò fún mi náírà kan.
My dear sister, ẹ kú ọjọ́ mẹ́ta mà. Inú mi dùn, ayọ̀ mi dẹ̀ kún. Mo bá ìdílé yín yọ̀ gan-an.
Olúwa ṣeun.
Torí àánú Ọlọ́run tó yín ìdílé yín ká. Mo dẹ̀ gbà á ládùúrà yìí pé ògo Ọlọ́run nínú ìdílé yìí kò ní di bàìbàì lórúkọ Jésù.
Àmín Jésù. Àmín Jésù.
Daddy lọ.
Ẹ rọra mà, ẹ rọra, ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ rà sà. Ẹ kú ọjọ́ mẹ́ta sà. Yes sir, ẹ rà sà. Yes sir. Ìjọ sà.
Àwọn dádì náà ń kọ́ ń bẹ̀ àti gbogbo ìjọ.
Wọ́n wá sà. Àlàáfíà la wà sà.
Àdúpẹ́.
Ẹ rà sà. Daddy wa.
A máa rí yín, ṣé kò sí problem?
Bẹ́ẹ̀ ni sà.
Daddy náà ti rán mi wá láti wá wo Sister Adérìnsọ́lá pé ṣé ò sí àárí wọn nínú ìjọsìn àárín ọ̀sẹ̀, àdèmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ àti pàápàá ẹ̀yin gan láti bí ọjọ́ 3 àárí nínú ìjọsìn rárá, ṣé kò sí nǹkan kan?
Ah, ìyàwó mi ó strong díẹ̀. Bẹ́ẹ̀ ni. And èmi, schedule mi tight díẹ̀. Ẹ mọ gbogbo kárìn síbí kárìn sọ́hun, transportation nǹkan kan. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn tá à ń gbé mọ́tò fún, a gbọ́dọ̀ máa monitor wọn dáadáa. Bẹ́ẹ̀ ni, kọ́ má sọ̀yàn dó ní gbèsè. Ẹ wá bá mi jíṣẹ́ fún daddy. Ẹ bá mi jíṣẹ́ fún wọn pé tí wọn bá ti ń rí one church kan, máa fàdúrà ránṣẹ́ sí wa. Ṣé ẹ ti gbọ́? Ẹ má dẹ̀ fi nǹkan ránṣẹ́ sáwọn náà.
Mo ti gbọ́ sà. Yes sir. Ó dáa. Àmọ́ síbẹ̀síbẹ̀, ẹ fi ohun tí ń ṣe ti Olúwa síwájú, kẹ́ ẹ sì má máa ṣẹ̀ṣẹ̀ ní ilé Ọlọ́run.
All right, ma.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹ ṣé ma.
Ẹ ṣé gan ni màá.
Ẹ bá ń kí pásítọ̀ lọ́hùn.
Ẹ ṣé gan, ẹ bá ń kí àwọn dáàdì náà.
All right. Mo rọ́wọ́ ẹ̀ o. O tún set me up pẹ̀lú àwọn ará church.
Bọ̀dá Adémi, ìgbà wo ló di ká máa set ara wa up? Ṣé bí wọ́n rí wá ní church ni wọ́n dẹ̀ ní kí wọ́n wá wò wá?
Wọn ò rí one church náà fi ní káwọn máa wò wá. A ní lọ church yẹn, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀. O ti ń rìnrìn kúrì tó rówó díẹ̀díẹ̀ tí ń wà lọ́wọ́ wa, àbí ká máa lọ kó fún wọn. Ọdẹ ló pè mí ní fúù ló pè mí àbí. Má ṣe yẹn.
Adéyìn, ó jẹ́ má gbèsù láyé inú ilé yìí, ó jẹ́ ká fi tọ́lọ́run síwájú.
Sandra, Sandra, kí ló dé tó wá bínú? Tó dẹ̀ bínú jáde nínú yàrá bẹ́ẹ̀ yẹn, kí ló ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀ náà.
Gbogbo nǹkan tó ṣèlérí fún mi pé ó máa ṣe, kò sí ìtò múṣẹ nínú gbogbo ẹ̀.
Sandra, kò máa tí ì tó a week tí mo ra mọ́tò fún ẹ.
Kò ń sọ̀rọ̀ mọ́tò ni mò ń sọ.
Ẹ kí ló wá lè ṣẹlẹ̀? Ìlérí, ìlérí. Ẹ ṣé kò ń sọ̀rọ̀ ìyàwó mi tó ní kí n lé jáde? Ṣóun ni? Ṣó rọ́rọ̀ ìyàwó mi tó ń sọ yìí? Wàá ní láti take it easy, Sandra. Kò kàn ń ṣe obìnrin tá a kàn lè mú kálé jáde ńlé bẹ́ẹ̀ ni. Kó ti gbàgbé pé court marriage lèmi àti ẹ̀jọ̀ ṣe. A lọ registry, ó fẹ́ kó fara fún malpractice ni. Ó fẹ́ kí n ṣẹ̀wọ̀n. Tó o bá fẹ́ kí n ṣẹ̀wọ̀n, farabalẹ̀ kémi náà rí nǹkan kan kí n fi kẹ́wọ́. Débi pé tó bá fẹ́ lọ fẹjọ́ mi sùn, èmi náà lè gbé nǹkan kan dìde pé èmi náà fẹ́ fẹjọ́ ẹ̀ sùn. Ìyẹn ló máa jẹ́ kó ṣeé ṣe. Ṣó ti gbọ́? Take it easy. Sandra, wojú mi náà. Wò mí, ìwọ náà wò ń sìn. Orú ìyàwó yẹn orí pé level ẹ̀ kéré sí tèmi. Ó máa wérí bí àwọn ará oko. Kò tún kàwé. Èmi kàwé, ó tún rí gbogbo business tí mo ní. Ìwọ kẹ̀dẹ̀rẹ̀ graduate yẹn. Orí pa fit ara wa. Tó bá ń sọ̀rọ̀ kéèyàn ti ẹ̀yàn ọ̀yàn tó máa manage business, ìwọ náà wò nínú ìwọ àti ẹ̀ta ló rò pé bí fit láti máa ṣojú àwọn nǹkan tí mo ní. Ìwọ ni now. Ọmọ tá a máa ṣe, máa fún ẹ lówó. Ṣé 500,000 máa tó? Kó kàn lọ ṣe shopping, náwó dànù, ṣe ohun tó bá ń wọ̀n ẹ́. Màá make ẹ 1 million. Bẹ́ẹ̀ ní tiẹ̀ rí. Mo mọ nǹkan tó máa unlock password ẹ̀.
Ẹ̀ẹ́n, tó bá jọ̀rọ̀ owó yẹn, nítorí owó yẹn màá gbọ́ owó yẹn.
Bẹ́ẹ̀ ní tiẹ̀ rí.
Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ báyìí tó máa múnú mi dùn lálẹ́ yìí, òun ni kẹ́ má lọ lé.
Kí n sùn bí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́n, tó bá jẹ́ yẹn ni wàá ti sọ ìta àfilẹ́ra bọ́ta ń bí, wàá ti sọ fún mi pé ẹ o fẹ́ kí n sùn bí o. Kí n lè mú dẹ́ ẹ lójú pé bí màá sùn tí ò dẹ̀ sẹ́nì kankan tó máa mú mi sí. Ìgbà fìlà dìímú. Ó yá, gbà báyìí. Nìṣó, nìṣó, kò sẹ́ni máa mú mi.
Ó ga jù. Adé ìfẹ́ tèmi, olówó orí mi, lẹ́dí tó tó yìí, kí ló ṣẹlẹ̀ gan-an? Nípa test tí mo sọ fún ẹ pé mo fẹ́ ṣe yẹn, èní yìí ni mo fẹ́ lọ fún, so mo dẹ̀ need owó.
Bí èlò ló need?
Just 20,000 naira.
20,000 lásán lásán ló lè afford.
Kò dá kóbìnrin jẹ́ liability o. Common 20,000 you can't afford. Ó ra yẹ. Ó yẹ kójú tì wọ́ gan. 20,000 o ò lè afford ẹ̀. Ó wá ní kí n mú 20,000 wá.
But Adémi, ṣé báyìí náà lẹ́nu kí n má ṣiṣẹ́? So ibo ló ti expect kí n ti rí owó yẹn?
Mo ní kó má ṣiṣẹ́, ìwọ náà wá jókòó tẹ̀tẹ̀rẹ̀, ò fẹ́ kan ṣe. Àbí ọ̀lẹ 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 ló ń dààmú ẹ̀. Well, for your information, mi ò ní 20,000 kankan tí mo fẹ́ spare bí mo ṣe wà. That is it. Ó dàbọ̀.
Adémi, ọ̀rọ̀ yìí mà tí wọ́n á ń jọ nǹkan mi báyìí.
Kànga orísun, orísun ayọ̀ mi, orísun ayọ̀ mi, kó má ṣe gbẹ o, kiri bá ti ṣe. Kiri bá ti ṣe. Kànga orísun, orísun ayọ̀ mi, kó somi fún mi dalẹ̀.
Tani?
Àǹtí Adé yìí.
Adérìnsọ̀lá. Ah, kí ló ṣẹlẹ̀? Hello.
Hello mọ́mì, ẹ ra wọn, ẹ kújọ́ mẹ́ta, àlàáfíà ni, àlàáfíà lòun náà wà mà. Mọ́mì, ẹjọ́ Adéìfẹ́ ni mo fẹ́ fi sùn yín o.
Ìyẹn Adé Ìfẹ́ náà?
Ọ̀rọ̀ ẹ̀ ò yé mi mọ́ o, because èèyàn ṣáà ní gbàdúrà pé kọ́kọ́ èèyàn máa lówó láyé. Láti ìgbà tó ti di wípé owó ti jí sọ́wọ́ ẹ̀ báyìí, Adéìfẹ́ ti change sí mi. Tí n bá gbé gbá, á ní mi mọ̀ gbé. Tí n bá gbé tọ̀ wọ́n á ní pé mi mọ̀ gbé. Bá máa ń bá rí ẹni wípé tó bá ti bínú báyìí, ó lè lọ fún ọ̀sẹ̀ kan kó máa wálé.
Ah ah. Ah.
Ẹ mọ̀ kò tí ẹ fẹ́ rí mi rárá. Ó lè ní ẹ bó ṣe rí bí ìgbẹ́. Ẹ mọ̀ bí pé mò ń rùn sí ni. Tí n bá tún béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ kò ní ṣe fún mi. Mi mọ̀ because ó ti sú mi, kò dẹ̀ sẹ́ni tí mo lè lọ sọ fún jù ẹ̀yin náà lọ.
Ìjọ́ wo nìyẹn wá bẹ̀rẹ̀ sí?
Kò sí nǹkan tí mo dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ báyìí tó fẹ́ ṣe fún mi. Ẹ dẹ̀ mọ irú ìyàwó tèmi náà jẹ́. Ẹ mọ̀ pé èmi náà kì í ṣọ̀lẹ. Òun ló ní pé kí n má ṣiṣẹ́, ó ní full housewife lòun fẹ́. Ẹ wò ní ìsìn mo ti wá wà nílé. Tí n bá nídìí ọṣẹ tí mo fẹ́ fi relax mi, àfi kí n béèrè lọ́wọ́ ẹ̀. Mo kò sówó kankan lọ́wọ́ mi.
Ó dáa, dúró dúró, ìyàwó mi, má bínú, má bínú. Ah ah. Ìwà oníwà ló fẹ́ máa wù. Ó dáa, ó mọ nǹkan, màá pè ẹ́ padà tí n bá ti pè, tí n bá ti béèrè lọ́wọ́ ẹ̀, torí mi mọ̀ ọjọ́ tí yẹn bẹ̀rẹ̀. Kódà ọ̀rọ̀ burúkú tí màá sọ sí ìwọ gan, tó bá gbọ́, inú máa bí ẹ pé ó ti pọ̀ jù mọ́ mi tó tán. Kódà máa nà fún ẹ. Ọ mo lè nà o, tó bá jẹ́ yẹn ni ọmọ kì í dàgbà nínà, màá nà. Má bínú, àyà mi.
Ẹ mọ̀, ṣé àwọn ọmọdé máa ń sọ wípé tíṣù ẹ̀dá bá ń ta láyé yìí, ìyẹn máa ń dọwọ́ bò ó jẹ ni.
Dọ́wọ́ bo kí ni jẹ? Iṣu ta ló ta tó ń dọ́wọ́ bò jẹ? Ṣé mi ti kìlọ̀ fún ẹ kó yé rojọ́ olórí burúkú káàkiri? Ta ló tún rojọ́ fún?
Èmi ò rojọ́ ẹ̀, mọ́mísí ni mo pè tí wọ́n.
Mọ́mísí ló pè, ìyá ti àbí ìyá tèmi?
Ẹ má bínú sir.
The next time tí bá tún ká ẹ mú tó tún rojọ́ wèrè yẹn, wàá ní tí màá ṣe fún ẹ. Irú rubbish wo nìyẹn?
Ẹ má bínú sir.
Má bínú. Bẹ́ẹ̀ ṣe máa ń rojọ́ tẹ máa ń gbìyàn lájẹ̀ lọ́wọ́ nìyẹn. Má bínú. Má jẹ́ bẹ́ẹ̀ lè mọ̀. Fún nǹkan tó ṣe yẹn, mi ò ní padà wá sílé ìlọ́sẹ̀ kan.
Adéìfẹ́, kí ni mo ṣe fún ẹ tó fi náà rí báyìí?
Àbámọ̀ máa jẹ́ ó gbẹ̀yìn ọ̀rọ̀ mi.
Má jẹ́ bẹ́ẹ̀ lè mọ̀. Saka! Saka! Ṣìgé fún mi.
Ọlọ́run ọbẹ̀ o. Ah, ẹ wojú ayé abẹ́ orí. Ọmọ ènìyàn ẹ mà níkà o. Ṣóhun tó yẹ kó o fi ṣẹ̀san rèé.
Wọ́n fẹ́ràn bọ́gà ṣe ń wù ọ́ lọ.
Ó wáyé tó wá bẹ́kùnbẹ́kùn kiri abẹ́ orí.
Ojú wọn máa wọ́n máa ṣe bí ẹ̀ṣẹ̀ náà.
Ẹ wò ó, aláìmoore ló pọ̀ nínú ayé yìí.
Ọlọ́ṣẹ́ ṣàánú wa. Èmi kò ìyá ọ̀gá ọmọ òwúlò ìyàwó. Wọ́n dẹ̀ pín ìgbàm ìgbàm.
Ó dá ká ṣe ni lóore ká dúpẹ́.
So ìjọ́ wo ni bọ̀dá Adé fi wá síbí yẹn?
Ká má ṣe fojú olóore wa gúngì.
Nǹkan tí ẹ wá yé mi mọ́ fún
Ẹni a ṣe lóore ẹgbẹ̀fà tí ó dúpẹ́, ó bẹ́ gidi lóore gbèjé ni.
ó kàn máa ń yà mí lẹ́nu wípé ṣé Adé Ìfẹ́ tí mo gbé lélẹ̀. Adé Ìfẹ́ wá jẹ́ pé kò tiẹ̀ fẹ́ rí mímí lákìtàn rárá. Kò sí nǹkan tí mo lè ṣe báyìí tí inú ẹ̀ máa fi dùn. Ó kàn máa ń kanra mọ́ mi ní gbogbo ìgbà ni. Ó ti sú mi. Ó ti sú mi.
Eh,
Àǹtí mi, síbẹ̀síbẹ̀ ẹ máa ní sùúrù ni. Ìyẹn ò ti torí pé wọ́n hùwà burúkú sí kẹ́yìn náà wá change sí wọn. Ẹ mọ̀ pé mummy ò fi kọ́ wa bẹ́ẹ̀. Ṣé gbọ́?
Mo kúkú ní sùúrù, àbí kí ni mo fẹ́ ṣe? Tí n bá ní sùúrù, kí ni mo fẹ́ ṣe? Lóòótọ́ ni wípé àwọn parents wa wọn ò fi kọ́ wa bẹ́ẹ̀. Àmọ́ ìwà tó ń wù yìí ó ti dé góńgó ẹ̀mí mi, ó fẹ́ mú ẹ̀mí mi lọ, ó ti sú mi. Mo dẹ̀ sọ fún un, àbúrò mi torí kò tiẹ̀ yé mi mọ́ báyìí. Yé mi.
Àǹtí mi, bọ́rọ̀ ọkùnrin ṣe rí ni, ẹ máa ní sùúrù ni. Ẹ ní gbogbo eléyìí, ẹ ní ìdẹ.
Àbámọ̀ máa jẹ́ ó gbẹ̀yìn ọ̀rọ̀ mi.
Ẹ má sunkún ẹ jọ̀ọ́.
Ọlọ́run ọbẹ̀ o. Ah, ẹ wojú ayé abẹ́ orí. Yé, ọmọ ènìyàn ẹ mà níkà o.
Bí pẹ̀lú àwọn tí ẹ mọ nǹkan tó máa ṣe fún mi. Torí 30,000 ni mo fẹ́ san lánàá.
Ṣóhun tó yẹ kó o fi ṣẹ̀san rèé.
Wàá wá ṣẹ́ mọ́ owó tèmi. Kò jẹ́ kí n mọ tó ti yẹ.
Ó wáyé tó wá bẹ́kúnbẹ́kún kiri àbẹ́ orí.
Bóyá máa transfer ni, bóyá cash ní báńkì.
Ẹ wò ó, aláìmoore ló pọ̀ nínú ayé yìí.
Wọ́n á mọ̀. Alright. Kó o dẹ̀ bá ń gẹ̀ẹ́tì ìgbín náà sí tòsí.
Ó dá ká ṣe ni lóore ká dúpẹ́.
Ó mọ irú àwọn tí mò ń fẹ́.
Ká má ṣe fojú olóore wa gúngi.
Èmi kọ́ lèmi àti ẹ ti jọ ń ṣe deal. Kí ló dé tó fi ní kírú girl yẹn wá bá mi?
Ẹni a ṣe lóore àpàtì òdùpẹ́, ó fẹ́ bíbí mọ̀ọ́rẹ́.
Ọmọ pẹlẹbẹ tí ń rìn yẹn. Ó dẹ̀ mọ̀ pé mi ò like irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó mọ́rọ̀ àwọn ọmọ mi náà àṣẹjọ́ máa ṣe deal náà.
Ó bá ẹ tán ó ṣòro tuntun.
Torí next time tó bá wà jẹ́ pé a kò wá kan bóyá rẹ̀ náà ló máa wà.
Ta ló fẹ́ mú mi o? Ta ló fẹ́ mú mi sí?
Ó mọ̀rọ̀ àwọn ọmọ tí mò ń gbé náà.
Mo ṣorí kunkun ọ̀làdá lọ́ńkọ́.
Ọmọ á pupa fine díẹ̀. Ó ń ṣe pé wàá lọ máa mú ọmọ kan tó kàn ṣáà pẹlẹbẹ tí ń rìn.
Orí bí ọba lé ayé olóore tó ti lọ tán.
Má ṣe irú ẹ̀ mọ́ o. Torí káwọ́ má sùn lébi wá rán irú ọmọ pẹlẹbẹ bẹ́ẹ̀ yẹn sí mi.
Ẹ má bínú sá.
Ó túra sí lọ́kàn, ó ti fọwọ́ ara rẹ̀
Next time bóyá ààrẹ ló dẹ̀ máa fi di ìwọ náà, á dẹ̀ mọ́ bá ṣe máa ṣẹ́ owó yẹn síra wọn tó máa pèsè ẹ lọ́wọ́.
Ẹ sá má bínú.
Orí, ó ti fọwọ́ ara rẹ̀ lọ́lọ́ọ̀rẹ́ rẹ̀
Next time, má ṣe àtúnṣe. Ẹ̀hẹ́n, báwo wá nípa
No, kò sówó láàárín mi àti deal tó ṣe last year kò bójú mu.
Sórí bí ó torí ayé rẹ̀ dé.
You won't expect me to pay for such service. Service tí o dùn tó.
Àbámọ̀ ó ti wá gbẹ̀yìn ọ̀rọ̀ rẹ̀.
Excuse me, excuse me. Ọ̀rẹ́ mi,
Báwo?
ó ṣe wọlé ní àbó tí wà bẹ́ẹ̀ tí
Wá ibo ló ti lè rí ọmọ onídìí ìsàlẹ̀ tó ń kó lẹ́kẹ̀tọ́ sí tí nìyẹn àbí?
Ọ̀rẹ́ mi àbó fẹ́ ni.
Èmi ò bá mi dìrú ẹ̀ rí.
Ah, ọ̀rẹ́ mi jẹ́ kán fún ẹ ní nǹkan.
Alpha, ọ̀rọ̀ tí kò mọ bá bí ó ní nǹkan tó ti wà very important tí mo fẹ́ bẹ̀ sọ kó tó di pa lọ sí ìta lọ. Now, ṣúra àkọ́kọ́ wà lóòótọ́ ìwọ ló ní láìpẹ́, ṣùgbọ́n àsọ̀rẹ́ mi a gbọ́dọ̀ jọ bára wa sọ̀rọ̀ ṣó ti yé. Now, ìyàwó ẹ̀ ló wá sọ àwọn kan fún mi. Lóòótọ́ ọ̀rọ̀ obìnrin àfi sùúrù. Ẹ̀yin fúnra yín lẹ̀jẹ̀jọ́ ríra yín lẹ́jọ́ bẹ̀rẹ̀ kó tó di pé ó débi tó dé iná. Inú mi dẹ̀ dùn sọkọ fún mi. Olóhùn fúnra rẹ̀ ló ríran sí ẹ pé kó lọ máa gbàgbà wá táìsì pé bẹ́ẹ̀ lọ́la ẹ ti máa dé. Ibẹ̀ dẹ̀ ni àwọn nǹkan tọ́lọ́run ti ń ṣe tí ò dẹ̀ ti ṣe nǹkan tó yẹ pé nǹkan tó sì ń bọ̀ ó sì pọ̀. Ó wá sọ so many things tó pé ah mo fi fún ọ. Ó ní pé o máa ń wálé bíi tẹ́lẹ̀ mọ́. Ó tó bá tún wá wálé náà tó ń bá sọ̀rọ̀ báyìí ìjà ni. Ó ní ìjọ fóònù tó kì máa ń lock tó yẹ pé gbà mí wàá fílẹ̀ lé nísìnyí ó ti ń lock fóònù. Ó ní ọkàn wà àwọn jọ sùn. Ó lè yọ kẹ́lẹ́ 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 ó lọ sí bedroom rẹ̀ bẹ̀rẹ̀ sí pé bóyá ń bá kan sọ̀rọ̀ darling sweetie kí ni kan tó ń cut ló ń pè mí love ló ń pè mí ní sweetheart. Ó ní òpè òun rí. Ó kí ni ẹ náà máa ń dùn obìnrin. Ẹ wo mi ní kó má fẹ́ lómi o. Kó bá fẹ́ lómi o lè tọ́jú ẹ. Ẹ tọ́jú ẹ, àwọn ìyá wa ni wọ́n, òòṣà ni wọ́n. Ẹ tó bá fẹ́ ṣe mi ṣe síta má fi hàn rárá. Nígbà tó obìnrin ò bá ti rí kò ń bínú. Jọ.
Ìwọ náà wo present status mi. Wo irú ìyàwó tí mo fẹ́ sílé. Ó rí pé ó wà unfortunate gan. Báwo ni irú ìyàwó yẹn ṣe fẹ́ be fit status mi? Gbogbo àwọn ọ̀rẹ́ mi honourable lágbájá, honourable tàmẹ̀dò, irú àwọn ìyàwó tó ń tẹ̀lé wọn wá sí occasion, èmi wá fẹ́ rú yẹn sílé kò járó oko kò jọ kan. A tún wá manage ẹ̀ instead kó appreciate ẹ̀ kó rí bí favour, ó tún wá lọ rojọ́ mi káàkiri. Imagine, imagine.
Adé ìfẹ́, òótọ́ ọ̀rọ̀ ní ká máa sọ òun o. Ṣé o mọ̀ pé kò bí fi tẹ́tẹ́lẹ̀ gbà tẹ́ fẹ́ra yín láti kékeré ni? Ọmọ yẹn dúró tì ẹ́ nà.
Ó forí tí gbogbo nǹkan tó ṣe kò sí níjọ́ tí ò sí jíjẹ tí ò sí mímu, ó dúró tiẹ̀. Ó sọ àwọn kankan fún mi náà, àwọn tí ní kó kúrò lọ́dọ̀ ẹ̀ ti pẹ́ kò kúrò nísìn ìsìn ló ṣe wàá mọ̀ wípé kò bí fìtẹ̀ èmi ò wọ́n ló láyé o, wọ́n ló láyé o. Ṣùgbọ́n ọmọ yẹn tọ́jú ẹ̀, gbogbo nǹkan tó dẹ̀ ń ṣe rárá tó ṣe lórí fóònù, má jẹ́ kó rí, má jẹ́ kó rí.
Wo ọ̀rẹ́ mi, má jẹ́ kọ́rọ̀ obìnrin dájà lẹ̀ láàárín mi àti ẹ̀.
Kò lè dájà lẹ̀, wọ́n ló níyàwó ẹ̀, lọ́wọ́ fẹ́ ṣe kó ṣe é.
Ṣé gbogbo nǹkan tóun ṣe fún mi lélẹ̀ mi ń gbé wá ròyìn fún ẹ? Wo mọ́tí méjì wá.
Mi ì mọtí, mi ì mọtí.
Mú méjì wá, mú méjì wá.
Kó má dẹ̀ dàbí pé bóyá nǹkan kan kọ́ fún mi lẹ́yọ̀ kan náà. Kó má dàbí kó bá a sọ̀rọ̀. Inú yẹn ń bí mi. Mi ò máa ń obìnrin ṣòro máa dànù. Obìnrin ṣòro dànù sọ́lẹ́jà. Kò yí ẹ ṣá o. Ṣe lẹ́jà.
Dẹ́rìnsọ́lá o, olóorun ìyá. Dẹ́rìnsọ́lá o, Adẹ́rìnsọ́lá. Irú obìnrin burúkú wo lélẹ̀ ìwọ lọ? Sórí tó bá ti jẹun báyìí kó sùn kò níṣẹ́ méjì. Kò mọ ohun tó ṣẹlẹ̀.
Yóò bá ẹ fáìn o.
Mi tí ì parí ẹ̀. Àwọn àrà kan ṣì wà tí mo fẹ́ dá sí rí àbí.
Ẹ̀hẹ́n.
Bẹ́ẹ̀ ni, jẹ́ a lọ sínú master's bedroom.
Ṣé kò ń ṣe bẹ́ẹ̀ ni olóòórùn onídọ̀tí yẹn wà?
Àfàìwẹ́jú ẹ̀, ó tún ń ríran. Olóòórùn ní lóòótọ́, onídọ̀tí ni. Ó mọ ohun tá a máa ṣe. Jẹ́ a lọ lé bọ́ta nú ẹ̀ kábàjà. Níṣó, máa bọ̀. Máa dára ẹ̀ níṣojú ẹ̀, ìwọ gan máa rí. Máa bọ̀.
Gbogbo everywhere ló máa máa rùn.
Máa bọ̀.
Ẹ́.
Jẹ́ àjọ lọ lé bọ́ta. Àjọ máa nà bọ́ta ni.
Àbámọ̀ máa jẹ́ ó gbẹ̀yìn ọ̀rọ̀ mi. Ọlọ́run ọbẹ̀ o. Ah, ẹ wojú ayé abẹ́ orí. Ọmọ ènìyàn ẹ mà níkà o. Ṣóhun tó yẹ kó o fi ṣẹ̀san rèé.
Ilé ni ilé ẹ, kò síbi tó wà tó lè rìn.
Ó wáyé tó wá bẹ́kùnbẹ́kùn kiri abẹ́ orí. Ẹ wò ó, aláìmoore ló pọ̀ nínú ayé yìí.
Ọmọ ṣe fáìn.
Ó dá ká ṣe ni lóore ká dúpẹ́. Ká má ṣe fojú olóore wa gúgì.
Ẹ máa ń tètè ń jáde. Ọmọ ṣe sẹ́ẹ̀tì torí Ọlọ́run.
Ẹni a ṣe lóore ẹgbẹ̀fà tí ó dúpẹ́, ó bẹ́ gidi lóore gbèjé ni.
Má jẹ́ ìjókòó jẹ́ ká wọ́ báyìí, ká wọ́ báyìí. Try. Ṣé o wà comfortable?
Wọ́n bá a sọ ó sórí kunkun.
Máa bọ̀, máa bọ̀. Kò síbi tó lè jókòó sí, ìyá tún try dinner.
Ó hùwà ta ló fẹ́ mú mi o, ta ló fẹ́ mú mi sí?
Just sit down báyìí.
Ó sórí kunkun ọ̀làjà ló ń gbọ́.
Ó wà comfortable.
Orí bí ọba lé ayé ara rẹ̀ jẹ́ tí ọba òun.
Try bòmí. Àyàwó ẹ̀kọ́ ìlú kò lẹ̀.
Ṣé o wà ókè ṣá?
Ojú rẹ̀ ti wájà, ó ti fọwọ́ ara rẹ̀ fa jọ̀gọ̀dì.
Ó tiẹ̀. Ó máa bọ̀ wọ́n jẹ́.
Orí, ó ti fọwọ́ ara rẹ̀ lólóore rẹ̀ lọ.
Táyé ò ṣe ẹ́. Ṣé kò ń ṣe kórìí ẹ fẹ́ dàrú?
Sórí bí ọba lé ayé rẹ̀ dé.
Máa wòrán o, máa wòrán.
Àbámọ̀ ó ti wá gbẹ̀yìn ọ̀rọ̀ rẹ̀.
Ìta! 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 Bọ́tà! Bọ́tà kúrò nílé! Bọ́tà! Ilé ìdílé wa báyìí. Ilé ti dílé àwa méjèèjì báyìí. Orí.
Ó ṣe nǹkan tí mo fẹ́ ni.
So now you are free. Kò síbi tá a ti níṣó níṣó. Gbà báyìí, gbà báyìí. Máa máa. Omi gbóná ń pẹ́ lẹ́nu.
Hello àǹtí mi. Mo ti wà ń bẹ̀. Àwọn náà mo dúró dè. Mi ì tí ì rí wọn rárá. Ọ̀, kò sí problem. Ẹ̀yin má worry. Ṣé mo pọ́n máa ń tijú mi gan. Ẹ má worry. Ṣé gbọ́? Kẹ́ take care. All right.
Àǹtí ẹ kú jókòó máa. Ẹ má worry, ọkọ mi máa tó wá bá yín nísìnyí, ṣe gbọ́? Ẹ kú jókòó.
Ọlọ́ládé. Ọ̀pọ̀ máa wọ lọ́nà ilé mọ̀ bọ̀.
Ládé, báwo ni? Dìde dìde. Tún ní kí ẹ wá kí wa. Mummy ẹ now, take something. Mommy, mommy. Yeah.
Ẹ má bother, sir.
Ah, wá bá mi jà ẹ́.
Ẹ jọ̀ọ́ sir, ta ni lady tó gbé omi wá fún yín, sir?
Ẹni tó gbómi wá fún ẹ. Ṣé kò introduce ara ẹ̀ sí ẹ ni? Àbó yẹ kí wọ́n gan fúnra ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ló ṣe jẹ́ nulẹ̀?
Sir, kò yé mi o. Ṣé òótọ́ ni pé ìyàwó yín ni? Báwo lẹ ṣe ń ṣe báyìí? Ẹ ṣé pẹ̀lú gbogbo nǹkan tó ẹ̀gbọ́n mi ṣe fún yín, ṣé nǹkan tẹ́ fẹ́ fi sọ fún wọn lélẹ́yìí? Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ fi sun wọn fún àǹtí mi lélẹ́yìí? Sir, tí kò bá yẹn pé mo respect yín gan, bá pè yín lágbàáyà torí gbogbo mi ò understand gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Pẹ̀lú àdúrà ìyà tí ẹ̀gbọ́n mi bá yín jẹ, ṣé nǹkan tẹ́ fẹ́ fi sọ fún wọn lélẹ́yìí?
Would you keep quiet, idiot? Wọ́n bó ṣe dúró lé mi lórí nínú ilé mi, ó wá bẹ̀rẹ̀ sí ráǹtó ń pariwo lé mi lórí. Sórí ẹ pé ṣá, ah, ẹ̀gbọ́n ẹ̀ ni mo fẹ́ kò ń ṣe wọ. Kí ni business ẹ pẹ̀lú life mi? Saka! Saka!
Sáà! Sáà! Sáà!
Kí ló dé tó fi sílẹ̀kùn fún wèrè idiot?
Wèrè ò gbọ́gbà wèrè wọlé.
Get out of my house, idiot!
Yes.
But
Wo bí the next time tó bá ṣílẹ̀kùn fún mo ní òde bọ́tà sórí ẹ̀ dàrú.
I got I'm sorry, sir. Sorry, sir.
Ìjọba tún ṣílẹ̀kùn fún wàá rí tí màá ṣe fún ẹ.
I'm sorry, sir.
Ṣé o ti gbowó oṣù ẹ?
Rárá sir, mi ti gbowó.
Ok, wàá rí tí màá ṣe fún ẹ. Àwọn wèrè wọ́n tún mọ́ mi wọ́n tún gbé fún.
Ẹlẹ́sẹ̀ bẹ̀rẹ̀ sí ẹgbẹ́ pẹ̀ yẹ orí ẹ̀ dàrú. Ó máa gba àjẹ lẹ́nu olúwẹ̀ ń kò ti wọlé báyìí, mo ti wò pé àjẹ ló máa jẹ tó àjẹ kó máa pa ọ̀gá, àjẹ kó máa ṣọ̀gá léṣe. Ọ̀gá, ẹ má bínú jàre, ẹ má dún hungry. Ẹ má dún hungry. Ẹ wo oṣù mi pé ẹ má dún hungry.
Nítorí Adéìfẹ́.
Bẹ́ẹ̀ni. Ó mi rí wípé ó fẹ́ fi ọwọ́ ara rẹ̀ bu amọ̀ dí kànga tó jẹ́ orísun ayọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ni, nípa ìwà àìbìkítà, àìnáání àti àìká nǹkan sí.
Ó sì ṣe nípa aáwọ̀ Adéìfẹ́ àti Adérìnsọ́lá.
Ẹ̀mí mọ́ ẹ ṣé o. Ìyá wa, òun gangan ni.
Pásítọ̀, níbi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tẹ́ ò parọ́, tó jẹ́ ojú ọ̀nà gbà gan-an lẹ́ ń tọ̀. Ẹ wò, àwọn méjèèjì ìjà wà láàárín wọn o. Kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Adéìfẹ́ ti lé ìyàwó ẹ̀ bọ̀ síta o.
Ah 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 ah, ìyá wa, ó léwu o. Ewu ńlá wà ń bẹ́ẹ̀. Ẹ lọ bá kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa dá obìnrin yẹn padà sí inú ilé ẹ̀. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì tó wá ní wípé kò gbọ́dọ̀ nílé ayé ẹ̀, ṣé ń gbọ́ mi mà, tó má ṣe gbé ọwọ́ ẹ̀ sókè báyìí débi tí ó máa na obìnrin tó fi máa jáde láyé. Kí ẹ tẹ̀ mọ́ létí dáadáa, nítorí wípé Bíbélì sọ wípé ìgbọ́ràn ó sàn ju ẹbọ rírú, ìfetísílẹ̀
ó sàn ju ọ̀rá àgbò.
Àbámọ̀ máa jẹ́ ó gbọ̀nyìn ọ̀rọ̀ mi.
Okay, sir.
Ọlọ́run ọbẹ̀ o.
Adéìfẹ́, sir.
Ah! Ẹ wojú ayé orí.
Hello, sir. Okay, sir.
Ènìyàn ẹ mà níkà o.
Okay, sir. Àmín.
Ṣóhun tó yẹ kó o fi ṣẹ̀san rèé.
Àmín.
Ó wáyé tó wá bẹ́kùnbẹ́kùn kiri.
Àmín lórúkọ Jésù, sir.
Ẹ wò ó.
All right, ẹ ṣé, sir.
Aláìmoore ló pọ̀ nínú ayé yìí. Ó dáká ṣe ni lóore ká dúpẹ́.
Hello, sir. Okay.
Ká má ṣe fojú olóore wa gúngì.
Ẹ ṣé, ọ̀rọ̀ yín ò ní dojúrú, nǹkan yín ò ní bàjẹ́.
Ẹni a ṣe lóore ẹgbẹ̀fà tí ó Ó bẹ́ gidi lóore gbèjé ni.
All right, ẹ ṣé, ẹ ṣé, mo ti gbọ́. Adéìfẹ́, ṣé o ti fi tí ara ẹ gbọ́?
Wọ́n bá ẹ
Ṣé bó ti gbọ́?
Ó hùwà ta ló fẹ́ mú mi o, ta ló fẹ́ mú mi sí?
Kò dẹ̀ sí ṣíṣe, kò sáì ṣe mọ́. Bá a ṣe wà ìlà ṣe máa délé wọn.
Ó ṣorí kùkù ọ̀làjà ló ń kó.
Bá a ṣe wà ìlà ṣe máa dé ọ̀dọ̀ ìyàwó ẹ, kò sí dúró mọ́, ìdúró ò sí mọ́.
Orí bí ọba lé ayé ara tí a
Màámi, kí ló ṣẹlẹ̀?
Tí kí ni fi ṣe?
Ní dàí. Ẹ wo màámi, mi ò lè tẹ́lẹ̀ yín lọ síbẹ̀ yẹn dà yìí o.
Ó ti wájà, ó ti fọwọ́ ara rẹ̀ fàjà.
Ó ti yé mi. Èmi mọ̀ pé ó máa ká gidi borí náà ni pé wo lè lọ́ńdà yìí. Ilẹ̀ ti ṣújú àbí?
Orí ó ti fọwọ́ ara rẹ̀ lólóore.
Kò lè. Èmi àwa wọlé máa change aṣọ mi, màá wá máa tẹ̀lé ẹ lọ sílé, máa lọ sùn lọ́dọ̀ ẹ early in the morning lọ́la, àjọ máa délé wọn ni.
Sórí bí ọba lé ayé rẹ̀ dé.
Bẹ́ẹ̀ ni.
Màámi, ṣó lè tó yẹn ni?
Ó lè ju bẹ́ẹ̀ lọ, Adéìfẹ́.
Àbámọ̀ ó ti wá gbẹ̀yìn.
Ó lè ju bẹ́ẹ̀ lọ torí nǹkan tèmi ń gbọ́ wọ ò gbọ́. Gbogbo nǹkan tí mò ń gbọ́ ò fetí tiẹ̀ gbọ́. Ṣó ti gbọ́? Sórí ọlọ́mọdé kárí àpadà sí aburú. Adéìfẹ́, ṣó ti gbàgbé ni? Tí wọ́n bá wá gbàgbé, mi ò gbàgbé o. Má lọ o, mò ń bọ̀.
Màámi, ṣó tó yẹn ni?
Àsìkò tó wọn ọ̀gá ọtí ẹ̀sìn lè kí ní ọ̀rá ìròdì ẹgbẹ́ lọ. Àwọn ṣàrà là ń ṣe lójú ẹ̀, ṣàrà là ń ṣe lójú ẹgbẹ́. Ṣàrà là ń ṣe lójú ẹ̀, ṣàrà là ń ṣe lójú ẹgbẹ́. Irú àsìkò báyìí, kọ́lọ́ndẹ̀ kí tíráfù yọ fọ́wọ́n ọ̀gá, wọ́n kò lọ bẹ́ẹ̀ ni alá. Òde o, òde o. Ọ̀gá, olówó orí mi, alẹ́ everybody. Hey! Alẹ́ lomi, alẹ́ lomi, alẹ́ lomi láti kiri kan báyìí, kò ní bàjẹ́ fún yín. Ẹ rí, mo gbé tán ni, mo gbé tán ni. Ẹ ti ọkọ̀. Ee bàrìbà, ee bàrìbà. Olówó orí mi, alẹ́ lomi, alẹ́. Iye ọ̀gá náà wà ní mọ́tò ṣá.
Ó dáa, my dear.
Ẹ máa nìṣó nulẹ̀.
Iye ọ̀gá, òrè, òrè.
Màá bá yín.
Ẹ kú iṣẹ́ o.
Mo ti rí yín ti pẹ́, bóyá ti pẹ́ gan lórí yín ni.
Ẹ máa.
Ẹ rọra o, mo rí yín ti pẹ́, mo rí yín ti pẹ́.
Ẹ kú iṣẹ́.
Nílé ọkọ mi, of course.
Níbo ni ilé ọkọ ẹ?
Ibi.
Nílé ọmọ tèmi.
Bẹ́ẹ̀ ni, Adé ìfẹ́ ọkọ mi, tá lẹ́yìn.
Adé ìfẹ́ ọkọ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ kàn wọlé bẹ́ẹ̀ yẹn, wọlé wá sínú ilé ọkọ mi, ẹ̀dẹ̀ pa music bẹ́ẹ̀, ẹ̀dẹ̀ rí pé mo ṣe fàájì mi lọ́wọ́.
Gbẹ́nu sọ̀hún jọ.
Ẹ ṣé mo ní pé kí n gbẹ́nu sọ̀hún, ilé ọkọ ti tèmi lèmi wà, ẹ kàn lè wọlé kẹ́ wọ́n máa pa music mọ́ mi lórí bẹ́ẹ̀ yẹn.
Níbo ló ti jáwá gan tó lòkun lọ́rùn?
Ẹ wo mi dáadáa màmá, ẹ wo dáadáa, okùn wà lọ́rùn tèmi, okùn ni ò sí lọ́rùn tiyín.
Èmi ni yóò sọ fún lọ́rùn kí yẹn bàjẹ́.
Bẹ́ẹ̀ ni. Ẹ má gbá mi létí. Ẹ má gbá mi létí.
Adéfẹ́ yé Adéfẹ́.
Ìyáàfẹ́, ìyáàfẹ́, mò ń bọ̀,
Ọ̀gá,
Adéfẹ́.
mò ń bọ̀.
ọ̀gá,
Ah, ayé Adéfẹ́, Adéfẹ́.
ohun yìí ọ̀gá olókè ó já tó ọ̀gá.
Mo máa ṣe ní ṣe lórí ni.
Adéfẹ́, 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 ah, bọ́lá ló ti wá?
Ẹ gbá mi létí. Ẹ gbọ́ mi, ẹ gbá mi lọ́wọ́, ẹ gbọ́ mi, ẹ gbá mi létí. Ẹ gbá etí mi.
Adéfẹ́, Adéfẹ́,
Kúrò lórí mọ́mì, kúrò lórí mọ́mì.
ah, ah, níbo ló ti wá?
Ìyáàfẹ́, kí ló ṣe? Ẹ fi lájàre, ó ń díbọ́n ni. Ẹ wá jókòó jàre.
Ẹ jẹ́ fi mí lẹ̀, ta ló ń díbọ́?
Alẹ́ èèyàn díbọ́n ni.
Ẹ ará ilé ọkọ.
Ìyáàfẹ́ fílẹ̀.
Ah, Adéfẹ́, Mi ò má gbọ̀wọ́ sókè débi ò máa nu obìnrin.
Díbọ́n.
Ah! Tèmi kò bá mi Adéfẹ́.
Kí n má gbọ́wọ́ sókè.
Ẹ kò ti bá kí ló porúkọ?
Ìyá àfẹ́ ń díbọ́n ni. Sandra! Sandra!
Sandra, Sandra, ó yá wa máa jójú ẹ, ilé ọkọ ẹ ló wà, wá máa jójú ẹ.
Sandra! Ìyá àfẹ́, ẹ jẹ́ ń gbé, ẹ jẹ́ ń gbé. Hospital.
Tèmi ti bá mi, tèmi ti bá mi.
Hospital, hospital. Ẹ fi gbogbo tẹ̀yìn ẹ ṣe mi láì fẹ́ ṣe ń ṣe o.
Mo dáràn.
Hospital jàre.
Ṣé kí ló Sandra, Sandra, ah!
Sandra! Sandra! Hospital, mọ́mí.
Ó yá, mo ti dáràn.
Hospital. Hospital.
Ẹ.
Kànga orísun, orísun ayọ̀ mi, orísun ayọ̀ mi. Ó máa.
Ká wí fún ni ká gbọ́, kò tó ká sọ̀rọ̀ fún ni ká gbà. Ká wá sọ̀rọ̀ fún ni ká gbà, kò tó ká mọ́rọ̀ náà lò. Ẹ wo bí mo ṣe fi ọwọ́ ara da ìrìn àjò ilé ayé ara mi rú. Mo fi ọ̀kánjúà fi balẹ̀ ayé ara mi jẹ́. Mo wá mú èyí ìyàwó mi tó jẹ́ kànga orísun, mo fọwọ́ ara mi, mo fi lé jáde kúrò nínú ilé. Mo wá bẹ̀rẹ̀ sí lọ ilé ayé báṣu bàṣu bí ẹni tí ò ní ọ̀run. Mo gbàgbé ìfọmọnìyàn ṣe, mo gbàgbé ìṣọmọlúàbí. Wọ́n ní òṣè ní síwájú ẹkún, àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀. Gbogbo ọlọ́gbọ́n ayé péjọ, wọn ò rí ẹbọ àbámọ̀ ṣe. Ìgbẹ̀yìn ní dolóko àdá, ọjọ́ alẹ́ lọgbọ́n àfàárọ̀ sí. Èmi olówó ọlọ́nà, mo wá di ẹni tí ń fi aṣọ péńpé roko ọba.
Kálẹ̀ iná ti gbọ́ nígbà tí wọ́n parí tí wọ́n gbà. Ẹ bá má débi tẹ́ ẹ wà yìí. Àmọ́ o, nǹkan pátápátá ló ti wà lọ́wọ́.
Ṣe bí kọ́lọ́ má yẹ ká kọ sílẹ̀ burúkú kó ṣubú wa lórí. Mr. Adéìfẹ́, mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan dájú pé ọlọ́gbọ́n ayé kan ò gbọ́n títí tó ta kókó omi sí ti aṣọ. Kò dẹ̀ sí mọ̀rànmọ̀ràn kan láyé tó mọye erùpẹ̀ ilẹ̀ tí a gbé ní. Bí ẹ ṣe fi ọwọ́ ara yín bá kànga orísun ayé ara yín jẹ́ ní ó mà ṣe o. Eléyìí á jẹ́ ẹ̀kọ́